Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ṣóun la fi dálé ìfẹ́. Àdákẹ́dájọ́ lọ́lọ́run tí wọ́n ṣe ẹni, tí hùwà ẹni, bẹ́nìyàn ṣe ń ṣayé sí. Ẹja ṣe rere ni o lóòótọ́.
Madam, kí ni orúkọ yín?
Madam, wọ́n ní kí ni orúkọ yín?
Àti pé kí ni ìdí tẹ́ fi sun ọkọ yín mọ́lé? Àmọ́rú yín o. Bọ̀ tẹ́ bá kọ̀, tẹ́ bá lè ní sọ̀rọ̀, a máa tọ́jọ́ yín tẹ́ máa fi sọ gbogbo nǹkan tó wà nínú yín. A dẹ̀ tún máa tún make sure pé ẹ fojú ba ilé ẹjọ́.
And for the last time, màá fẹ́ kó jẹ́wọ́. Kí nìdí tó fi sun ọkọ ẹ mọ́lé?
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, òun lẹ̀ ń mí kanlẹ̀ lẹ̀ ń mí kanlẹ̀ yìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe rántí o, alápàdúpẹ́ lọ́lọ́run o. Mọ́mí, ẹ wojú yín, a ní kẹ́ má ké mọ́. Ẹ ha.
Ẹ̀gbọ́n mi ti lọ.
Calm down, calm down, ọ̀rẹ́.
Ká lọ bọ́ station yẹn ní ọmọ ìyá mi. Ká lọ pa ọmọ yẹn, ó ti pẹ̀gbọ́n mi náà.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀, tá a bá ní ká lọ bọ́ọ̀sì station báyìí, ó máa di wàhálà sí wa lọ́rùn. Calm down, calm down, ó yé mi, calm down.
Tó.
Rabanji.
Bánjí, èmi rèé o, èmi rèé o, ohun tá Àdìsá sọ mí dà rèé o,
Àdìsá.
ohun Àdìsá sọ mí dà rèé o. Ó gbà bọ̀sùn lọ́wọ́ mi o, ó gbà bọ̀sùn lọ́wọ́ mi o, èmi rèé o,
How come? Báwo ló yẹ ó yé mi? Àdìsá kẹ̀.
Rabanji. Olórí burúkú ọkọ onírẹ̀ yẹn ti dáná sẹ́gbọ́n mi.
èmi rèé.
Hey, ó sì ń yà mí lẹ́nu. Ẹjọ́ àtìgbà tí ọ̀rọ̀ yìí ti wá ṣẹlẹ̀ ń sìn, ṣé àwọn ẹbí ò tí ì yọjú ni?
Tá mọ mọ̀mọ́, tá mọ rí mọ rí, tá mọ mọ̀mọ́ mi mẹ́ni kọ́kọ́ mọ mi máa yíjú sí, èmi ẹni tí màá lọ bá.
Ẹ máa rí lórí ìyẹn, máa gbé àwọn ìgbésẹ̀ kan. Ẹ fọkànbalẹ̀.
Ẹlẹ́gbọ̀n, bros don go. Just like that, bros don go.
Ìwọ náà ní sùúrù. Ṣó yẹ kí ìwọ náà tún máa ṣe báyìí lójú? Táwọn obìnrin bá ti ń bara jẹ́, ṣó yẹ kí ìwọ náà tún bara jẹ́? Mọ́mì lè tó yẹ kó wà pẹ̀lú mọ́mì, kó máa console wọn, kó máa pet wọn. Ó mọ̀ pàgbàlagbà làwọn. It's okay, ìwọ náà ti tó. Ẹ wo mọ́mì, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń mí tẹ̀ ń mí lókèlókè yìí, ẹ mọ̀ pàgbàlagbà nìyí. Òkè àwọn tí ẹ̀ ṣe ń sunkún, wọ́n ń sún síta. Bẹ́ẹ̀ eléyìí tẹ̀ ń sun sínú yẹn ló burú jù o. Òun ló burú jù o, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ take it easy, ṣe gbọ́.
Eléyìí tí wọn náà tún ṣe yìí, o help situation o.
Mo ti dákẹ́.
O help situation o. Ṣé Àdìsá lè dáná sun Bọ̀sùn mọ́lé ṣá? Ọ̀rọ̀ yìí ṣì ń rú mi lójú o. Ah, àmọ́.
Ibo ló ti kọ́ṣẹ́ wèrè jẹ?
Nǹkan tẹ́ ń ṣe kò funny o.
Kí ló fọ́ ni?
Nǹkan tó ń pa nílé ìrìn ò funny náà.
Ṣé tiẹ̀ rí gbogbo nǹkan tẹ̀ ń sọ nǹkan ló wà ń bọ̀? Ṣẹ́gun, Ṣẹ́gun, sọ pé wà ẹ̀ ò dáa. Sórí tó bá ní kó máa wá èèyàn burúkú ayé yìí, number one ni.
God bless you.
No, ìwọ náà support pé kò dàbí. Very good.
Okay. Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ o fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Now I will tell you. Ṣé o mọ̀ pé ìwà tó wù ó fẹ́ ba ayé bọ̀bọ̀ ìjẹ́ ìjà?
Ó ti bàjẹ́ already.
No, kò make sense.
Ó ti bàjẹ́ already.
Kò make sense.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ sọ nǹkan tó bá wà nílẹ̀ gangan yẹ kí n gbọ́ náà.
Now o mọ̀ pé ọ̀rẹ́ wa ti níyàn tó fẹ́ fẹ́, ó ti láfẹ́sọ́nà. Kí ló dé tó tún lọ àárín tó lọ ń gbọ́ ọmọ fún un?
Àkọ́kọ́ tó dùn mí jù ni wípé jẹ́jẹ́ mi ni mo jókòó. Ó dẹ̀ gbọ́mọ tí ó mọ̀ pé ó likely kí n like. Mo dẹ̀ sọ jokingly pé mo like ọmọ ẹ̀.
Èyí méjì ẹ̀ ní làákàyè.
Lónìí ní sùúrù. Mo sọ jokingly pé mo like ọmọ ẹ̀. Ó wá ń gbáwájú ṣe, òun gbẹ̀yìn ṣe, òun gbọ́n pèpèpèpèpè. Ó make sure pé mi àtọmọ yẹn àjọ ní nǹkan pọ̀. Ó dẹ̀ mọ̀ pé mo níyàwó tí mo fẹ́ fẹ́.
O ní common sense. Sọ bí tó fẹ́ bọ́rọ̀ yẹn padà sí náà ni. Bí tó fẹ́ sọ lọ náà nìyẹn. Àgàgà wọn ò ní làákàyè. Èèyàn ṣe nǹkan, ó bọ́ ọmọ sùn, kò bá sùn lásán o, kò lo protection, ó bá sùn the point kó fi lóyún. Ó wá kọjú sí mi pé ẹ ó wá bá ẹ ó rọ ọmọ kan wá ṣọ́rọ̀ nìyẹn. Ṣé ọmọ tí mo fún adult ni? Òun tí mo fún lọ́wọ́ adult ni, consent adult for that matter. So wọ́n mọ nǹkan tó ń ṣe.
Oh really? Pé òun mọ̀ nǹkan tó fẹ́?
No, kò mọ̀, kò mọ̀.
Àbí? Sórí ọ̀rẹ́ ò lè dùn mí. Ọ̀rẹ́ ò lè dùn mí, sórí mistake lọ̀rẹ́. Ó yẹ mo sure pé jìgólò ló ṣe máa padà ṣe gbẹ̀yìn. Kí ni mo ti ń sọ? Ṣé ìyàtọ̀ dá? Kí ni iṣẹ́? Jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ tá a máa gbajú tó a máa gbẹ̀yìn nìyẹn. Kí ló ṣe é? Ìwà tó wù yẹn ṣó make sense? Ah, ọ̀dẹ̀ òṣì. O fẹ́ sọ dàbí ìwọ náà ṣe dàbí. O dẹ̀ mo rí èèyàn tó tọ̀rẹ́ wa jẹ́.
Irú àwọn ọmọ jẹ́.
O dẹ̀ mọ̀ pé kíní ọ̀rẹ́ wa kò gbébì kan.
Torí pé olórí burúkú ìrọ̀ náà, torí pé ó ti ya wèrè. So èmi ní tètè ní kí mi ò ń dóbi kàbí.
Irọ́.
O kò sí wàhálà.
So bó ṣe ń bá ẹ sọ yẹn sí ń ká ẹ lára. Ibi tó yẹ kó kọjú ọ̀rọ̀ sí tẹ́lẹ̀ tí common sense tó kọ́kọ́ ṣeré lọ, ibẹ̀ ló ṣe kọjú ọ̀rọ̀ sínsìn. Èèyàn ṣe nǹkan àgbàlagbà tó tó báyìí, ó ṣe nǹkan tí ó bójú mu, èmi ló wá kọjú sí tóun bá mi wí, èèyàn wá bá mi bàdàn, ó rọmọ tó like, ó wá bá mi territory mi, tó bá wá bẹ̀yẹn tó bá lọ ẹ má sọ pé ó rọmọ kan tó like nígbà tó wá bàdàn, ó lè ṣe ọmọ yẹn fún, ó lẹ́nu territory, ó ṣe kíní kan, á tún gbọ́ ọmọ yẹn fún tán, orí mi ló tún wá da gbogbo ẹ̀ sí.
Ẹnu ò gẹ́ẹ̀tì kan tí mò ń sọ ni, ó mọ̀ pé ó ti léèyàn tó fẹ́ fẹ́, ó dẹ̀ mọ bọ́rọ̀ Fọlákẹ́ ṣe jẹ́. Kò tẹ̀ sí reason tó bá náà fẹ́ ṣerú kan bẹ́ẹ̀ gan wọlé ẹ̀ kó correct ẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀.
Ṣọmọ ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí ẹ̀, ó máa ń rú mi lójú. Yes, ó máa ń rú mi lójú. Nǹkan tó máa jẹ́ kò yẹ kó gún. Ó mọ̀ pé tó bá ti kán sí wọn náà lára látọwọ́ ọmọ yẹn, máa kán sí wọn náà lọ. Ìdí ẹ̀ ló ṣe lè kọjú sí kó sọ pé nǹkan tó ṣe yìí ò kò dáa o. Èèyàn tó ní irùngbọ̀n funfun báyìí, ṣé kò ti dàgbà tó ni? Kò lè take decision fúnra ẹ̀.
Mo rò pé orí ẹ̀ ò pé. Mo rò pé orí ẹ̀ ò pé. Ṣé irùngbọ̀n fún yẹn wá mọ̀ pé mo ti dàgbà ni? Ṣé àwọn àmútọ̀run wá kọ́ ni irùngbọ̀n fún mi ni àbúdé ẹ̀ dàrú ni? Yóò ṣíwọ́ ló ń sọ lẹ́nu.
O ò ti dàgbà, o ò ti dàgbà.
Ọ̀rẹ́ ò tiẹ̀ dùn mí ná torí mo mọ̀ pé bí bó ṣe máa sọ̀rọ̀ ló ṣe sọ̀rọ̀ yẹn.
Gbogbo
Gbẹ́nu dákẹ́jọ́ ìwọ tó ní làákàyè tó mọ nǹkan tó yẹ kó ṣe.
nǹkan tó ṣẹlẹ̀ tí ó ti ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe?
Now you are talking. Way forward. Àwọn Yorùbá ló máa ń pòwe kan pẹ́ni tó bá mọ ṣe ń jẹ, ó máa mọ kóró ojú ẹ̀ yọ.
Ìyẹn èmi o.
Ọ̀rẹ́ mi, mo ṣe ń bọ̀ mi tí délẹ̀.
Ẹ ya wèrè gan o bọ̀dá.
Ní sùúrù.
Ẹ jẹ́ kó bá ẹ yanjú kinní yìí.
Àwọn Yorùbá dẹ̀ ní pé ẹni bá mú àti wáyé olùnàgún, ó ló máa mú àti padà ẹ̀. Ẹ máa yanjú ẹ̀ fúnra yín.
Ìwé alákọ̀ọ́kọ́ tó
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. You guys are not helping this matter at all. Ẹ help me rárá. Now, mo lọ jẹ́jẹ́ nìbàdàn. Ó gbọ́ wọn fún mi, ó tọmọ sí mi lọ́rùn. Mistakenly, kíní mi ṣubú lu ọmọ.
Ó ṣubú.
Ọmọdé lóyún. Tẹ̀dẹ̀ mọ̀ wípé mo love Fọlákẹ́. Kò tún wá dúró síbẹ̀ o. Now, ẹ̀mí tó wá burú jù ń bẹ̀. Àwọn family gẹ́ olórí burúkú yẹn. Àwọn family olórí burúkú tó yẹ pé olórí burúkú ló introduce ẹ̀ sí mi. Àwọn family ẹ̀ tí wọ́n ń fóògùn, wọ́n fi ń threaten mi.
Ó dẹ̀ mọ̀ pé ẹgbẹ̀jì làwọn fámìlì ọmọ Ok.
Ó dẹ̀ wọ́n fẹ́ gbé ìjìlá àwọn family wọn. Ó dẹ̀ introduce wọn sí mi.
Gẹ̀gẹ́.
Ọmí ni wọ́n ní gẹ̀ẹ́ ti jáde, ọmí nìbàdàn. Ta ló máa lajú ẹ̀ tó máa lọ fi ọmọ lọ́mí?
Kò kì í ṣe problem náà, kì í ṣe fault. O sọ pé o mọ nǹkan tá a máa ṣe. Ṣé ká kọjú mọ́ nǹkan tá a máa ṣe yẹn, ká tẹ̀ ọkọ fi pé à ń accuse ara wa yẹn, ká fi yẹn lẹ́nu.
Ẹ ẹ ẹ ọ̀rẹ́ ọ̀rẹ́ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. Tó bá di Ọ̀la màá make àwọn moves kan bóyá a lè wá a lè rí nǹkan ṣe sí, ṣùgbọ́n just calm down, má worry.
Pẹ̀lẹ́.
Má worry, fọkànbalẹ̀ ilé a máa sọ̀rọ̀ ẹ̀.
I love Fọlákẹ́, I love, mo fẹ́ lose Fọlákẹ́.
Má ti dọ̀rọ̀ padà sẹ́yìn, àmọ́ àwọn kan tá a máa ṣe sí.
Ìwọ ti fẹ́ Fọlákẹ́. Ṣẹ́gun nìkan ló mọ àwọn family Àdìsá o. A jẹ́ wípé mo ní láti dé Ìbàdàn báyìí báyìí báyìí. Mo ní láti dé Ìbàdàn. Very important. Very very important.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yẹn ó le gan. Díndín ọmọ. Ẹ ṣùgbọ́n mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ ọmọ Àdìsá yẹn, ṣé kò lè sọ̀rọ̀ ni àbí kò yé mi? Torí gbogbo bó ṣe ń bí ní question, kò sọ kankan, kò sọ anything. Ẹ.
Ṣẹ́ẹ̀rì, ìkà ni. Ìkà ni Àdìsá. Òótọ́ ni kò lè sọ̀rọ̀, ṣùgbọ́n mọ ohun tó ń ṣe. Ó mọ ohun tó ń ṣe. Tẹ́ ẹ bá fi ọwọ́ líle mú gidi, tí ìyà jẹ gidi, á jẹ́wọ́ pé òun ló ní, òun ló ṣiṣẹ́ burúkú yẹn fọmọ mi. Kò sẹ́ni mẹ́ta náà tún jọ ń gbélé. Tátún ni, òun ni.
Ìyà ò tí ì dùn.
Ó mọ ohun tó ń ṣe. Òótọ́ ló yọdi, ṣùgbọ́n ó mọ ohun tó ń ṣe.
Ṣẹ̀rí tẹ́lẹ̀ mo fọwọ́ yẹpẹrẹ mu ni. But nísìnyí, tí ìyà bá bá yà lára ẹ̀, á mọ̀. Ṣé ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀? A máa rí ìdí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo gbójúlé yín àtọlọ́run. Ẹ má jẹ́ kí ó fìyà yẹn jẹ mí gbé. Ẹ jẹ́ kó náà jìyà, kó mọ bí ó ṣe ń rí lára, kó jìyà.
Ẹ má worry.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Láìpẹ́, màá ránṣẹ́ pé yín pé ọ̀rọ̀ ti níyànjú.
Àmín, àmín.
Ṣé gbọ́? Ẹ ṣé.
Ó ṣe sá lọ, ó ṣe tán wá, ó wà fẹsẹ̀fẹ́, ó ṣe lọ.
Ẹ má bínú.
Ibí ni kó gbàdé wọn.
Mi ò ṣe wàhálà.
Ẹ jọ̀ọ́.
Láìpẹ́, a máa rójútu ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́.
All right.
Ẹ ṣeun.
Ẹ̀yin máa lọ, ṣẹ gbọ́? Màá ránṣẹ́ sí yín láìpẹ́.
Ẹ ṣeun.
Ah ah, Mr. Ṣẹ́gun, ṣẹ́wà.
Ẹ wo, àmì ẹ̀wà ọ̀rọ̀ kíkí gangan ló ṣe wà nílẹ̀ sí.
Ẹ kí ló ṣe?
Ọ̀rọ̀ àti sáà mo fẹ́ wá sọ fún yín sà.
Àdìsá, kí ló ṣe Àdìsá?
Ẹ sọ fún wọn, wọn náà ló ṣàwà sọ fún mi.
Ẹ ò mọ̀ pé ìwọ ló mójú wọn, ìwọ ni kò ṣàlàyé.
Ìwọ ṣàlàyé.
Kí ló ń ṣe yín? Kí ló ṣe Àdìsá? Ẹ dẹ̀ ń transfer ìsirẹ̀, kí ló ṣe?
Àdìsá, Àdìsá ni.
Ẹ kí ló ṣe?
Problem díẹ̀ fẹ́ wà.
Ok, irú problem wo?
Wọ́n ní Àdìsá ó ju ọkọ ẹ̀ mọ́nú ilé, ó dáná sun ọkọ ẹ̀ mọ́lé.
Àdìsá dáná sun ọkọ yẹn. Kí náà fàdé bẹ̀?
Yes.
Ìgbà yẹn wá tán.
Mi mọ̀, kò yé mi.
Nǹkan tó fà bẹ́ẹ̀ kò yá wa. Ọlọ́pàá ṣá ti ó ti
Ó wà station.
Ẹ ní sùúrù.
Ẹ kú jókòó máa. A ní rírú ẹ̀ mọ́ ọjọ́ adé jìnnà síra.
Ẹ ṣeun, ẹ ṣé. Lánrẹ, ó ṣé, mo dúpẹ́ bàbá mi.
Yes, ma'am. Yes, ma'am. Àmín ma.
Gbogbo yín ò ní yàn kú o.
Àmín ma.
Ṣeun.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, báwo wà ní? Àdìsá tó wà lọ́dọ̀ yín, ṣó ti jẹ́wọ́?
Bá a ṣe interrogate ẹ̀ tó, kò sọ nǹkan kan.
Ẹ wò, ọ̀gá ọlọ́pàá, ẹ̀mí pé ọmọ yẹn ò sọ ìdí àti ìtumọ̀ tó ṣe dáná sun ẹ̀gbọ́n mi.
Excuse me, officer. Ẹ fẹ́ sọ fún wa pé for the past few days ó ti wà lọ́dọ̀ yín, kò fún yín ní one single reason tó fi pẹ̀gbọ́n mi? Abẹ́ iṣẹ́ yín bí iṣẹ́.
Ẹ máa take it easy.
Ọ̀gá ọlọ́pàá, kò tiẹ̀ lè sọ̀rọ̀, òótọ́ ni odi ni. Odi ni, kò lè sọ̀rọ̀. Ṣùgbọ́n ó lè kọ sílẹ̀ láti fi sọ bóyá òótọ́ ni àbí irọ́ ni pé òun ni ẹni náà. Ó lè kọ, ó lè kọ.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ last yìí, ìtorí ẹ̀ gangan la ṣe wá sí bíbáyìí. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ kò léèyàn kankan ní bíbáyìí, but now Banji ti help wa, so there is possibility pé ìkan or méjì lára àwọn family ẹ̀ máa wà ní station wa lọ́la. Yeah, that is the reason tá a ṣe invite yín kẹ́yìn náà wá lọ́la.
Wọ́n ti ráwọn èèyàn ẹ̀. Ọ̀la àbẹ́ni tó bá jẹ́ ni ó ti yá mi báyìí. Ẹ ti rí èèyàn ẹ̀. Wọ́n ti yọjú ẹ́.
Ẹ jẹ́ kó di ọ̀la. Torí ọ̀gá wa ní ká fi tó yín létí pé àwọn ẹbí ẹ̀ máa wá sí station lọ́la. So àdẹ́fẹ́ kẹ́ ẹ wà níbẹ̀ kọ́rọ̀ náà kó lè yanjú.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Èmi gbọ́gbọ́ lẹ máa jí ní láàárọ̀ ọ̀la. Ṣáà máa jí wa, àmọ́jọ́ máa pàdé lọ́la àbí? Ẹ ó ti dà, ẹ ṣé, ẹ wò ibi tẹ̀ tiẹ̀ bọ́rọ̀ yẹn lè ti dà, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ̀yin náà ní dààmú.
Ẹ ṣé gan-an,
Ọ̀la, ẹ ṣeun, ọ̀la.
Àwọn náà dé station lọ́la.
Ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ǹlẹ́, ẹ bá mi kílé. Ẹ wò ó, ọ̀la ilẹ̀ ọ̀la mọ gbogbo aláyọ̀. Ọ̀la wọ́n ti láwọn èèyàn Àdìsá wà ní station lọ́la, àjọ máa pàdé lọ́hùn.
Ẹ̀yin lẹ máa ń sọ pé ó di lọmọ yìí o. Èèyàn tó lè sọ̀rọ̀ gan kò lè ṣe nǹkan tọ́mọ yìí ṣe, ó gbọ́ ọmọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé wàá lè sọ̀rọ̀ náà ni àbí?
Tó lè pààyàn.
Ẹni tí ò lè sọ̀rọ̀ odi náà láṣà máa pè é.
Mọ́mì, ó yẹ ká jọ lọ sí station yẹn ni, ṣùgbọ́n níbi tó wà very important sí life mi tí mo fẹ́ lọ lọ́la, mi ò ní lè tẹ̀lé yín lọ.
Wo, ó tiẹ̀ ti gbìyànjú bàbá mi, ó ṣe, mo dúpẹ́ bó tiẹ̀ ṣe bá mi dúró tọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó ṣe, Ọlọ́run àdúró tìwọ̀ náà. Gbogbo yín ò ní dààmú, ẹ̀ ní ṣọ́kú mọ́ mi lójúmọ́, mi ní rí wàhálà lórí ẹnì kankan mọ́. Ó ṣeun bàbá mi.
Ẹ̀yin náà ni màmá gbogbo wa. Then bọ̀dá Bọ̀sún gan wọn jẹ́ bẹ́ẹ̀ sí wa.
Àdákẹ́dájọ́ lọ́lọ́run tí wọ́n ṣe ẹni tí wà
Lákọ̀ọ́kọ́,
bẹ́ẹ̀nìyàn ṣe mú ṣayé sí.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ arákùnrin. Torí òun ló jẹ́ ká rí ẹ̀gbọ́n Àdìsá, ẹ̀gbọ́n Àdìsá ló jókòó yẹn.
Nǹkan náà jọ ni wọ́n.
Ju gbogbo ẹ̀ lọ, where is your second? Ṣebí mo ní kẹ́.
Yes, wọ́n máa mú wọlé.
Ẹ wọ́n máa tó mú Àdìsá.
Àdìsá! Àdìsá! Àdìsá tó bá.
Ẹ kó jàre, kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ lè ṣàbúrò tèmi léṣe. Màmá, ẹ ní sùúrù, ẹ̀yin náà ẹ wọ́ wọn.
Wọ́n fi yà jẹ́ mi, ọgbà mi lọ́wọ́. Ọgbà mi lọ́wọ́, ẹ̀jẹ̀ lọ́wọ́ mi lọ́wọ́ mi.
Tọ́ ọ fẹ́ ṣàbúrò mi léṣe, kí ló ṣẹlẹ̀?
Ó dà, ó dà, mo fi jáde mọ́ lọ́wọ́ ṣáà ọ̀gá ẹ̀jẹ̀ pápá mi, ẹ̀jẹ̀ gbà mí lọ́jọ́ ẹ̀jẹ̀ ìyá jẹ́ mi, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Ṣo ti rí gbé ayé ẹ? Ṣo ti rí nǹkan tí mò ń sọ fún ẹ? Wo ibi tó ti lọ, wo ngbà tó lọ mú bọ̀bọ̀ ẹ tó rape ẹ, ó padà sọ fún ọ pé ó rape ẹ ni o, ó rape ẹ, ó rape by force nísìnyí.
Mr. Man. Kò sí àkókò fún àlàyé. Kálá mọ̀ pé Àdìsá ń pé odi ni, àbá ti mọ nǹkan tá a máa ṣe, ṣùgbọ́n nígbà tẹ̀yìn ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀, ẹ̀yin gbédè ẹ̀, ẹ mọ bó ṣe ń sọ̀rọ̀, ó dẹ̀ lè kọ́. So ẹ bá wa bí kí ni nǹkan tó olóògbé ṣe fún tó fi pa, àti pé ṣé ẹ̀yin lẹ fa Àdìsá lé olóògbé lọ́wọ́ ni?
Èmi kọ́, Mr. Ṣẹ́gun ló níbàárà tèmi. Kí ni problem ẹ̀yin wèrè tí mo gbà síbi iṣẹ́ yìí náà? Ṣé orí yìí ni? Kí ló dé ṣe fẹ́ máa disturb mi ní ilé iṣẹ́ ọ̀dọ̀ ọ̀tọ̀dọ̀ mi? Ṣé bàbá yín ló bá mi níbí ni? Ní kíngò ni àbí kí ló ń ṣe wọ̀? Àbí ṣé mọ̀ pé wọ́n ọmọ ẹ̀ wá bẹ̀bẹ̀ lọ́jọ́ òní ni? Èmi ò sí lára àwọn ọ̀gá tó ń ṣẹlẹ́yà pẹ̀lú àwọn ọmọọṣẹ́ o, pẹ̀lú tó olóṣì tó kó sẹ́ẹ̀dì tó pọ̀ school bag yẹn.
Ọ̀gá, ẹ̀kọ́ tẹ fọ́ fún nìyẹn.
Kí ni mo àbí tiẹ̀ fẹ́ lámbàjá, tiẹ̀ fẹ́ yiri ṣá? Kí ni?
Bàbá sọ ẹ sójú pé NEPA múná lọ, ṣé NEPA máa ń kọ lẹ́tà sí yẹn kan tó múná lọ?
Orí yín ni ò pé kálẹ̀ yìí fèsì iṣẹ́ mi on time, ṣé ọmọ amúná lọ ni? Ṣé ọmọ amúná lọ tí ẹ bá ṣe ọ̀tá jẹ́ tó ọ̀tá ayé yín máa ayé ẹ bá yẹ ká ayé yín lẹ̀ o.
Tí bàbá sọ̀rọ̀ kó lè pé tí mi pọ̀ jù láì ṣe pé ìlú sísú ọbẹ̀ tí sẹ́mi ní ọmọ ìkìlá.
Èmi ń ṣọbẹ̀, èmi ń ṣọbẹ̀ pé mo kàn ń sọ̀rọ̀ ẹ̀ ágì pẹ̀lú mi 3,000 kúrò ní salary nínú kí n tẹ̀mí ẹ lọ wáṣẹ́ mi ṣẹgbọ́.
Ọ̀gá, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀.
Èmi lọ̀rọ̀ ń darí, èmi lọ̀rọ̀ yẹn pọ̀ o, èmi lọ̀rọ̀ yẹn pọ̀ o, kò sí wàhálà. Junction tó sì fẹ́ padà sí yẹn, wàá padà síbẹ̀. Ẹ kú sí wájú mi.
3,000 kan.
Òdìbọn yẹn rí ẹ pàdé sáwà fún mi kó wá gbé kíní kó mi báyìí. Àwọn ọmọ wèrè mò ń bọ̀jà ibi sàṣẹ́gun ṣé ọmọ làwọn ilé ìṣá ọmọ mi lẹ́mìí gbóná, ẹ̀mí yá gbóná.
Ṣẹ́rí, ṣẹ́rí.
Mr. Ṣẹ́gun, ṣé wà ókè jàre?
Wà ókè.
Kí ló ń ṣe yín?
Mo láì mú yín bá yín pé ẹ̀ ń express anger yín, ẹ̀ ń pour ẹ̀ on àwọn staffs yín. Torí nǹkan tí mo wá ṣe nígbà gangan lẹ́yìn náà nìyẹn. A lè kó nǹkan fún yàtọ̀ yẹ kẹ́ bá recycle ẹ̀, ó lè dogun. Oṣù mẹ́rin máa fi recycle nǹkan fún yàn. Ṣé bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ kó sínú machine kẹ́ recycle kẹ́kọ̀ọ́ fún mi ni?
Ẹ má bínú, Mr. Ṣẹ́gun, ẹ má bínú. Ṣe rí ohun èmi náà kémi náà tètè kú sẹ́yìn fún yín, but ṣe rí gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ kàn lọ bó ṣe yẹ kó lọ náà ni. Ẹ ti understand? Ṣe rí gbogbo nǹkan tá a rẹ̀ ń ṣe yìí láàrin èmi àti yín, bẹ́ẹ̀ bá ṣe wá sí number one, number two, number three, so èyí tó ń ṣe tán, number one ni mo ní kàn kó lọ fún. Ṣe rí nọ́mbà àtọ̀dọ̀ yín gan bí number four lẹ́wà, but mo ti gbé wá sí two.
Bọ̀ mo sanwó fún yín náà.
Mi ì tiẹ̀ tún sọ part payment, mo sọ complete owó mo sọ fún yín.
Yes, bẹ́ẹ̀ni. So ẹ má bínú, mo ti ní kan gbé wá sí number 2. Ṣẹ́rí ìtàn ṣe lọ́wọ́ ń sìn, ẹ̀yin ni màá ní kan kó fún. So ká ní kò yẹ pé wá gan ni ẹ̀ bá bá yín lé mi náà.
Ẹ má gbé mi mọ́ra.
Kí ni mo fẹ́ gbé mọ́ra fún? Ṣé ẹ rí kí n parọ́ rí ni? Èmi ò ń parọ́.
Nǹkan tẹ̀ ń tíra sọ ni pé mo lè gbé kúrò mi báyìí.
Tẹ bá ní sùúrù yìí tó ń ṣe lọ́wọ́ ẹ̀yin ni màá ní kọ́ máa gbé kẹ́ máa gbé lọ. Kò lè tó yẹn. Ìyẹn lè wá lè jú fún.
Báwo ni?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá mi.
Ẹ má wọrí, ẹ jẹ́ kí n sáré yọjú sí àwọn ọmọ wèrè yẹn. Nǹkan tó yóò bá dúró tì wọ́n, ọmọ kàǹbà ní pọ̀ nù wọn, àwọn ọmọ kàtá. Ọmọ kàtá. Ọmọ kàtá ni Ibra Ṣẹ́gun.
Kí ni ìyẹn náà?
How you take make you stop to dey talk to this man? I wan tell you something. I wan dey come rojọ́ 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 rojọ́.
Ẹ wetin be that?
Ọmọ kan kọjá ń sìn, ó gbé nǹkan bí kàkà yẹn pọ̀ gan.
Dúró, kì í ṣe ọmọ tó wé.
Nǹkan mi ò mọ nǹkan tó wé, nǹkan tẹ́mi wò lèmi wò, ìsàlẹ̀ mú wò.
Ṣé o fi ṣe é ni?
Àbí ti báwo?
Ó di lọ́mọ tá à ń sọ yìí, ó di lọ́mọ tó wá gbé nǹkan bí báyìí o.
Ó di.
Ẹ ó kò yẹ pé tó bá ń sọ̀rọ̀, like gesture, expression ojú ẹ̀, ó lè máa fi calculate nǹkan tó ń sọ kó gbọ́.
Gbàgbé ó di, ìbẹ̀yìn ò ṣáà di, ẹnu ló di, ibẹ̀ ò di náà.
O ní fantasy àti túbọ̀ di ṣe nǹkan.
Kò ń ṣe fantasy, ojú là ń ṣe náà, kò tó di òyàtọ̀.
Àdìsá, Àdìsá, ẹ bá mi sọ fún Àdìsá, bá mi fọ́ ọ̀tọ̀ kò kú nígbà nǹkan tá à ń sọ. Ẹni kó lọ gbé àwọn tún tó wà ń ta kó lọ bá mi wò ta jàre.
Olórí burúkú lẹ́gbẹ́ okùn.
Ẹ̀gbọ́n gàjì.
Ẹ mò ń bọ̀, iṣẹ́ yìí mò ń ṣe lọ́wọ́.
Báwo mo ṣe máa.
Ọmọ tẹ́ ẹ pè é sì ń ṣe kò wá ní gbé àwọn eléyìí náà wọlé.
Ó ń bọ̀, àwọn máa kó.
Ẹ jẹ́ kó gbé tí a mọ̀ bíbá ẹ̀gán dọ̀tí ó ṣe ó rí bákan. Ó sọ ok, má bínú, mo ti mọ̀ pé mò ń bẹ́, mò ń bẹ́, mò ń bẹ́.
Àdìsá, lọ gbé kinní ẹ̀ wá fún mi ègé mi kejì ẹ. Bá mi sọ fún Àdìsá, àbúrò mi.
Àdìsá ní sọ̀rọ̀. Ọmọ orí ṣẹlẹ̀ ẹ, mo wà lára àwọn regular customer fún ẹ. So mo dẹ̀ like ẹ gan. Màá fún ẹ lówó gan. Sọ̀rọ̀ èmi tó wá láti kàn sí òun náà like ẹ.
Kò gbẹ, kò gbẹ dáadáa.
Ẹ nǹkan tí mo dá sí ni pé òun àtẹ̀mí.
Ó máa rò pé à ń fẹ́ra wa ní lórí burúkú bó ṣe ṣe yẹn, ó máa rò pé à ń fẹ́ra wa ní bó ṣe dáadáa.
So ó wá wò pé
Má sọ pé èmi àti wa.
Èmi àtòun. Ìwọ àtòun kẹ́. Àmì sùúrù.
Olórí burúkú fẹ́ ru nǹkan kú ni.
Ẹ máa fi fọkàn, máa send owó sínú àkáǹtì ẹ̀. Lọ sí báńkì.
Ọmọ ẹ bọ̀rọ̀ yìí. Ṣé bó ṣe máa dún lórí bẹ́ẹ̀dì náà yẹn? Olórí burúkú ẹ̀gbọ́n ẹ̀gbọ́n òdòdó lójú kan ṣe ló kàn ní káàkiri inú ilé.
Ẹ bá òde ní kíní yẹn náà, ẹ má dá mi dúró.
Wọn ò dá yín dúró sẹ́, aláǹbọ̀ ẹ̀yẹ kan.
Ẹ kàn focus lórí iṣẹ́ yẹn, ẹ̀gbọ́n, ṣe gbọ́, ẹ focus because ọ̀rẹ́ mi máa bínú gan.
Ẹ àwa wà ní mọ́tò, àwa máa dúró dè yín ní mọ́tò.
Kò sí wàhálà.
A ní lóòótọ́
Adiza! Adiza, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Lóòótọ́ òdì ni, ṣùgbọ́n ohun tó ń ṣe.
Hey, sorry, sorry. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá Adiza!
Jáwé sẹ́nu kórìjà òdì.
Ọ̀gá! Adiza, pẹ̀lẹ́, sorry.
Mi láṣọ kórìjà yèyé mi.
Sorry, sorry, kí ló ṣe é?
Bá mi jà kórìjà bàbá mi o.
Jẹ́ n wò. Ọ̀gá, ó ń bì mí. Adiza ń bì mí.
Fẹ́ fọ́n lábàtà ó yọ bẹ́ẹ̀ lu omi lọ́rọ̀ pọ̀ mu yóò sẹ́.
Ẹnu òṣìwò ló dẹ, ó dẹ gbẹnu burúkú kalẹ̀, ó dẹnu lẹ̀. Kí ló ṣe tó ṣe ń bì? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe tó lọ bì? Kí ló ṣe ẹ́? Oúnjẹ tó jẹ ò dáa rárá ló ṣe mú ẹ lọ bì. Irú oúnjẹ wo ló jẹ tí ò dáa rárá?
Ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, Àdìsá ti lóyún.
Kí ló dóná? Ṣé ìwọ ò ní làákàyè ni? Dóná, oyún yẹn ó ṣe ó dóná, ṣé àfi ṣe lọ́rọ̀ tiẹ̀ ni? Idiot, gbọ́, kí ló ṣe ẹ́ tán ló bì? Ṣé ọmọ nǹkan bí àwọn mi ṣe sọ pé òun bì, òun bì lé náà rè? Kí ló mú ẹ tó fi ń bì? Kí ló mú ẹ?
Ọ̀gá, ẹ fún mi 1 minute. Ọ̀gá, ẹ ní sùúrù nù.
Màá gbá ojú ẹ kó. Kí ló mú ẹ tó lọ bì? Màá gbá ojú ẹ o, màá gbá ojú ẹ o. Òṣì tó ń ṣe náà rè tọ́lọ́ ọmọ ọmọ dèdè ẹrú o. Gbẹnu òṣì lọ ara. Kí ló fà tara ẹ ò yá? Búrẹ́dì tó jẹ tí ò da, oúnjẹ tó jẹ tí ò da, kí ló fà gangan tara ẹ ò fi yá? Oúnjẹ kọ́, kí ló ṣe ẹ́? Màá gbá ojú ẹ o, àbórí ẹ yí ni. Kí ni? Irọ́ ni o.
Ó tán.
Mr. Ṣẹ́gun. Mr. Ṣẹ́gun.
Mr. Ṣẹ́gun ẹ ẹ tán wá lọ́jọ́ yẹn tán ga ẹ orí ẹ ti dàrú ẹ. Ta ni? Ọ̀rẹ́ Ṣẹ́gun tó jọ wá lọ́jọ́ yẹn ẹ tó dúró síbi tó ní irùngbọ̀n funfun yẹn, tó ní irùngbọ̀n funfun ẹ tó òun ni òun ló mú ẹ lọ ilé ló lọ ṣe báyìí fún ẹ. Báwo ni wọ́n ṣe dé yọ̀dọ̀ ẹ̀? O ò gbédè bọ̀ tó mọ rọ́bìṣì ṣe, o ò gbédè. The next thing fún ẹ ni pé kó máa tẹ̀lé ọkùnrin kiri. Ọjọ́ ìní rọ́bìṣì ẹ bẹ̀rẹ̀ sí ẹ lára. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Ṣé ọmọ nìwọ yìí? Ṣé ọmọ nìwọ yìí? But o mọ o gbédè, but ibi tí mineral resources wà o mọ bẹ́ẹ̀ lọ. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Wọ́nulé fún mi. Tí mi bá bá yé Ṣẹ́gun gẹ́lẹ́ ni kò pè mí lọ́mọ àlè. Ṣẹ́gun wọ́nulé. Màá gba ojú àbúrò ẹ̀ ò pè ní. Ọlọ́mọ mọ́ dèdè wèrè rú ni orí.
Ọ̀gá, bóyá kẹ́ má bínú sà.
Àbórí tiẹ̀ dàrú. Bínú olórí mo sọ fún ẹ pé mò ń bínú ni. Àbórí ẹ dàrú ni.
Ọ̀gá.
Báyọ̀ kó kó wájú mi.
Ọ̀gá tí ń bínú sà.
Àwọn wèrè ọmọ tó yẹ bàbá wo jàre olóṣìlá ọmọ yìí náà. Èyí tó sọ pé wèrè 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 ọmọ Àdìsá yẹn bi àṣẹ wèrè lóyún.
Oyún kẹ̀.
Kí ni oyún kẹ̀ báwo?
Báwo lọ ṣe máa lóyún?
Get out jọ. Ṣé ń gbà tọmọ lóyún mọ́ wọn náà lára òlé o mọ̀ pé òkè tọmọ obìnrin bá lóyún obìnrin ẹgbẹ́ o mọ̀ pé lè ti lóyún. Kí ni ha? Ṣé gbogbo gbọ̀ngàn abiyamọ ní ẹnì kò rọrùn tí ẹ lè dùn mí do kò lè dùn mí náà. Ṣé bí wọ́n gan bíi bonus náà kàn fún mi ńgbà tá a kàn rí ẹ tá a kàn bẹ́ẹ̀ sọ tó dẹ̀ ti dùgbẹ́ wa lọ mọ́ àwọn fámìlì mi. Ṣé ìyàwó nìwọ yìí?
Àsọtán yìí náà ni ẹ máa sọ gbọ́ ọ̀rọ̀ tán. Oúnjẹ yín mo ní bá yín
Oúnjẹ òṣùwò oúnjẹ náà ni àfi kán dáná yìí náà ni kán dáná nìkan náà mọ̀ wọn mọ necessity láti ṣe. Ọmọ tó lóyún sí ọrùn mi kọ́ ló wà ní. Ọrùn mi kọ́ ló wà ní.
Àbúrò yín ni ẹ lẹ́ máa mọ bẹ́ ṣe máa mú ọ.
Orí ẹ̀ ni ò pé, orí ẹ̀ ni ò pé. Má gbóúnjẹ oṣù kan tẹ̀lé mi o, tó bá gbé tẹ̀lé màá ṣẹ́ léṣe o. Inú òun pẹ́ ó mọ o, màá bá tiẹ̀ jẹ́ pẹ̀lú oúnjẹ yẹn o.
Àtògúnfe ni nǹkan
Àmàlà tó àbórí ẹ̀ ò pé mo sọ fún ẹ pé àmàlà gúnfẹ̀ mo fẹ́ jẹ ni.
Ọkọ mi, ẹ má bínú. Ọkọ mi, ẹ má bínú.
O ò lè fi ọkọ mi Àdìsá sí.
Àdìsá mi.
Ọdẹ tẹ̀lé mi.
A ní lóòótọ́ òdì ni.
Ìṣòríṣọ́jà kókó sì.
Lóòótọ́ òdì ni.
Gbogbo rádaràdára ẹ̀ ló kún sí.
Ó mọ ohun tó ń ṣe.
Ibo ló mú mi lọ gánú gbogbo ibo ló pe ọ́fíìsì wèrè ń bí báyìí. Kí ni? Wọ́n bí? Ọlọ́run mú ẹ, come nearer, come nearer. Jọ ẹ wọ́n ní ìwọ àtọ̀rẹ́ ẹ fún àbúrò mi ẹ plan ẹ dẹ̀ fún lóyún.
Ṣó doyún ni?
Good! Mo láì bàbá dálọ́gẹ̀ ṣó doyún ni? So nǹkan ẹ mọ̀ọ́mọ̀ fún lóyún ẹ plan ẹ dẹ̀ mọ̀ọ́mọ̀ fún lóyún ni.
No, mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ sà.
Báwo lẹ ṣe mí nẹ̀?
Èmi mo kàn introduce Bọ̀sún, mo kàn introduce àbúrò mi ni o, kò ṣe pé a plan fún lóyún sà.
Ok, o introduce àbúrò tèmi sí Bọ̀sùn kó lè fún lóyún àbí?
Ó ti pé àwọn fẹjọ máa ṣọ̀rẹ́ ni mi mọ̀ pé.
Sórí bẹ́ẹ̀ ṣe jọ introduce ara yín lèmi náà introduce ìdààmú sínú ayé.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà, Mr.
Tí ilé àtọ̀nà yín bá rójú ẹ pè mí lọ́mọ.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà wá.
Tí n bá ba ti yín jẹ́ ẹ pè mí lọ́mọ. Sórí bẹ́ẹ̀ ṣe ṣe in conjunction yẹn tẹ fún lóyún yẹn lẹ ṣe máa ṣe in conjunction orí burúkú àti bàbá wèrè.
Sà, ẹ láti get me right sà.
Ok.
Ọjọ́ tàjọ wá sí ṣọ́ọ̀bù yẹn. Ẹ kì í ṣe wípé èmi mo dídì pé wá kó wá bá Bọ̀sùn. Àwọn méjì lórí ra wọn tọ́jà ìbára wọn sọ̀rọ̀ tọ́rọ̀ wọn dẹ́ wọ̀ sà. Kò sí tèmi bẹ́ẹ̀ sà.
Kò sí tó kàn mí. Pé ò kàn mọ́ sí àtàwọn dialogue tí mo bá lẹ́nu ẹ̀ ń bí. Ẹ kàn máa rìn má jì pé ṣé Port Harcourt ò jìnnà, ẹ jẹ́ ká fẹsẹ̀ rìn.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ, ó dẹ̀ pé Ilé Ifẹ̀ ètò sí ni ẹ jẹ́ ká stroll bẹ́ẹ̀ ṣe jọ máa ṣe nìyẹn.
Ẹ mọ̀ kọ́ ṣe ẹ mọ̀ ṣẹlẹ̀ sà, màá pe Bọ̀sùn sìn. Màá pè wá sí.
Pípẹ́ yóò ní mí ní sẹ́mi tí mi bá ba ti ń jẹ́ pé.
Ẹ má sọ̀rọ̀ báyìí náà, àyà mi ti ń jà.
Ok, ó mọ ibi tí mo ti wá, Ìmẹ̀kọ, Ogun State. Ok, kọ́ tó máa pe nǹkan ní Ogun State, Ogun gùn ni tí ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Títí yóò bàtà ìpè mí lọ́mọ àlè tí n bá ba tiẹ̀ jẹ́. Sori fine boy tó ń ju ẹ lójú yìí, oh, wàá máa ugly o.
Ṣẹ́rí, mo rí pé.
Bọ̀bọ̀ yà máa ugly o.
Ẹ consider relationship
Orírùn pẹ̀ tó shape yìí tí yóò bá padà ta kókó pè mí lọ́mọ àlè.
Ẹ wo relationship tó wà láàrin wọn, ẹ máa ń gbéṣẹ́.
Ok, ṣé wọ́n wá relationship ló fà búrò mi lójú àbúrò yẹn burú ni? Ṣo fẹ́ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kí n kàn dára fún ẹ bí báyìí sí ni? Màá gbá ẹ ní nǹkan, èmi ò ráyè orí burúkú. Ogun wà lọ́mì gan ni, ilé òun sọ̀rọ̀ fọ́nbù. Àbúrò pé wèrè ẹ ẹ̀yẹ́ wá Nàìjíríà, wọ́n wá ní ẹ calm down. Èmi ò lè calm down lùi. Èmi lè calm down pé ẹ fún àbúrò mi lóyún ṣé ti bàjẹ́.
Ẹ má sọ pé ẹ pé ó fún sà.
Wàá gbọ́, kò kàn mí. Bó ṣe wá wáyìí bẹ́ẹ̀ ṣe wá fẹ́ mu tẹ̀lé máa tọ́jú ẹ̀, wọn ò dẹ̀ bí eré kẹsàn pé ẹ fẹ́ yọ oyún ẹ̀, ó ti dìyàwó yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ bá wá kọ̀ tẹ́ ẹ̀ wá mú kẹ bá mi tọ́jú àbúrò mi bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run ọba o. Oh God. Ṣé o ti ríbi tí èèyàn ti lówó lọ́wọ́ tó dẹ̀ ń tọrọ owó lọ́wọ́ àwọn tó lówó lọ́wọ́?
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ
Tí mi bá ṣe pè mí lọ́mọ àlè, ayé gbogbo yóò ní Ẹ jẹ́ kémi dúró.
Ẹ dúró, ẹ mọ̀ kó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ṣe jọ ṣe náà ní kẹjọ máa yanjú ẹ̀ tán.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ kí n pè.
Máa gbá ojú ẹ, àbí kò fẹ́ dáa fún ẹ ṣá? Tọ́run jẹ́ ká máa lọ. Àbórí ilé dàrú. Ó mú gàdọ̀. Orí bó ṣe rí. Orí bó ṣe ń lọ bí ògòǹgò. Orí di wèrè tó ń rù kiri. Ìdíre bí ìdí àkèké yìí, ọmọ àlè.
Bọ̀sùn. Àdìsá ti lóyún.
Ẹ jọ wá wá, kí ló ń ṣe? Ìwọ kọ́, ṣé táyé ẹ ló wà lẹ́yìn tó ń béèrè pé ṣé wọ̀ jọ mo Mr. Bọ̀sún là ń béèrè.
Bọ̀sún. Ẹ ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ga báyìí, wọ́n ní irùngbọ̀n funfun báyìí.
Wọ́n ní funfun báyìí. Ọ̀gá ọ̀dọ́ wa nìyẹn.
Ọ̀gá yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ah, mo fẹ́ rí wọn ni.
Ṣé wọ́n dùn pé ẹ̀ ń bọ̀ àbí?
O stupid pẹ̀lú question tó béèrè lọ́mì yẹn. Ọ̀dẹ̀ ni ẹ̀ nà. Ṣé èmi ló ṣe ń béèrè pé ṣé wọ́n mọ̀ pé mi ń bọ̀ ń bí báyìí? Òkè tí mi ò bá mọ̀ pé mò ń bọ̀ àbí mi mọ̀ wọ́n, ṣé máa wá sí bí báyìí ni? Lọ bá mi pọ́n jàre. Èwo ni rubbish?
Ẹ máa ní sùúrù.
Onígbé.
Ẹ máa ní sùúrù.
Ẹ máa wo nǹkan. Ṣé téèyàn bá lu eléyìí sí wọn ní sọ pé èèyàn ń lu less privilege? Ṣé èèyàn ni wọ̀ yìí? Jẹ́ lọ́ba ìgbà máa gbọ́ ojú ẹ̀.
Èèyàn lèmi náà, èèyàn ni ẹ̀yin náà.
Èèyàn ni mí, èèyàn ni wọ́n náà. Ó ti yé mi, ó ti yé mi.
Bọ̀ ẹ máa ní sùúrù dẹ̀. Ẹ máa ní sùúrù.
Èmi ni kẹ máa ní sùúrù. Èmi ni ẹ máa ní sùúrù.
Ẹ má bínú. Ẹ máa ní.
Kẹ́kẹ́ jọ. Ẹ máa gbà mí. Kọ́lọ́ máa ṣàánú yan lúyò, àwọn abirùn gan ti ń lẹ́nu ń lu yìí o. Èmi náà ẹ máa ní sùn sórí family ẹ̀ kan nìyẹn ni. Ẹ máa ní sùn yìí o. Ẹ máa ní sùn yìí o. Èmi nìyẹn o. Sórí orí rẹ̀ dẹ̀rẹ̀ dẹ̀ oṣù tó fi ń rẹ́ mi lára, all because of you. Sórí orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú. Very stupid. Mo rí ṣe bó olóṣì ni wọ àti eléyìí náà. Ó dẹ́sì kò tiẹ̀ lè sọ́gbà, wọ́n dẹ̀ ń béèrè mi o. Àbí kọ́kọ́ tiẹ̀ rí mi pé ẹ káàsán brother. Orí bọ̀bọ̀ yóò pé náà.
Wọ́n ní kinní kan ń béèrè mi.
Ta ni kinní kan? Ṣé òun ni kinní kan àbí èmi ni kinní kan?
Nǹkan tí mo gbọ́, ọ̀rọ̀ tí mo bá lẹ̀ ni mo dá sí. Wọ́n ní kinní kan ń béèrè mi. Nǹkan tó mọ sọ fún mi nìyẹn. So kí ni kinní ọ̀hún tó ń béèrè mi?
Ó rude now, ó proud now, orí ẹ̀ ò pé náà, ó gbéraga now. Are you stupid? Ṣé o wà ókè ṣá? Kí ni gbogbo rubbish tó ń bá mi sọ yìí?
Are you mad?
Èmi?
You crazy? You fool!
Ṣùgbọ́n nǹkan tó ń sọ sí.
Yeah, you heard me right. Tẹ bá ti wá láti oko Ìbàdàn, tẹ wá láti oko tó ti ń gbẹ pákí, tó ń gbẹ̀gẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ má máa fi pẹ̀lẹ́ máa ṣe dáadáa lẹ́kọ̀ọ́. Èkó náà ń pè bí o.
Dúró, ṣé orí ẹ̀ ò pé ni? Ṣé o mad ni?
Ẹ ń ṣi èrè ni.
Tí ẹ fẹ́ yín ìrìn ṣá.
Tí ẹ fẹ́ ta ni, tí ẹ fẹ́ dànù ni, tí ẹ fẹ́ dàrú ni, tí ẹ fẹ́ dàrú ni, ó fẹ́ ya wèrè ni, ó ṣi èrè ni.
Mi ò, first of all, mi ò ń ṣe ọmọ Ìbàdàn. Mo gbé Ìbàdàn ni, so ọmọ Mẹ̀kọ lèmi.
Ó tún bọ̀rọ̀ jẹ́ ìmẹ̀kọ tó lò sí Ìbàdàn. Ìmẹ̀kọ tó lò sí Ìbàdàn. Tí ò bá jẹ́ ti CCC tó wà ní Mẹ̀kọ, ṣé ìta ló mọ̀ Mẹ̀kọ?
Ah, ó stupid ni now. Tó o bá stupid, wàá mọ̀ pé heartbeat of the nation ni Mẹ̀kọ jẹ́. Wá gbọ́ o, ọmọ yìí rè ó lọ ti fún òun lóyún.
Ta ni mo fún lóyún?
Idiot, idiot yóò ní.
Ọ̀gbẹ́ni súnkúrò lẹ́gbẹ̀ẹ́ mi jàre.
Lọ bọ́ ọkọ ẹ.
Fine boy o, àwèrè láìkì nǹkan tó dáa o.
Tó súnmọ́ tán bá bíire kó tún rú ẹ.
Mo tún tì í, kí ló ń ṣẹlẹ̀? Ibo lẹ ti rí wèrè?
Bọ̀bọ̀ yìí má bàtẹ́ jẹ́ o.
Ẹ̀gbọ́n ẹ tọ̀ bẹ́ẹ̀, èmi ya wèrè kò máa fọ́kọ̀ mọ́ yín lórí mo rò pé ó ya wèrè, ó ṣí èrè ni.
Dúró, ṣé o rò pé èèyàn lásán ni mí ni?
Àṣé èèyàn lásán lèmi gan ni, èmi ti pẹ́ ń gbòòrò, orí burúkú bá mi jà.
Yéè, sórí orí ibi tó lọ dálọ́ọ̀gì yẹn lèmi á wá fi ràn ẹ́. Sórí burúkú yẹn á mú ẹ.
Irọ́ ló pa.
Mo ní bàbá ògùn lọ́wọ́.
Èmi gan ní oògùn. Tí ẹ máa ta.
Tí bá bẹ́ẹ̀ tọwọ́ sínú ìgbésí ayé ẹ̀, ó dẹ̀ máa máa rí àwọn pépà wàá máa rò pé owó ni.
Irọ́ ló ń pa. Àwọn ayé ti tẹ̀mí rí, wọ́n ti gbé mi, wọ́n ti gbé mi ró, wọ́n láwọn wà lẹ́yìn, wọ́n ní kí n máa lè ṣùgbọ́n àwọn wà lẹ́yìn.
Wá má wàá gbàgbé pé àwọn ayé tí wọ́n ń sọ yẹn, ibẹ̀ làwa wà o.
Ayé ló wá bí èmi agbágbá ní kúrò.
Àwa ayé ta bí ẹ̀rẹ́ o.
Ìwọ wo láyé?
Àwa ayé ta bí ẹ̀rẹ́ o.
Ṣé wọ́n ọrọ̀ gba aṣọ kó má kanlẹ̀?
Ah, má wọrí.
Ṣó o jẹ̀rẹ̀ èèyàn má bì?
Má gbọ́, má gbọ́, má gbọ́, má gbọ́. Sórí gbogbo etí wọ́n sọ yẹn, ó dín dé something ni. Boutique làwa lọ this time around. Boutique. Gbogbo arógbá aṣọ má wọlé nítorí pé aṣọ tó ń gbà yẹn ni. Nsìn, a máa ń lọ boutique, a máa ń lọ bí tó ń ṣaṣọ ni. Wá gbọ́, títí ò bá bàjẹ́ pẹ̀lú bí mo ṣe ní agbára tó, pè mí lọ́mọ àlè.
Títí ẹ ò bá ta, pè mí lọ́mọ àlè, mo rò pé ó ṣe èrè. Ẹgbẹ́lẹ́ ti rí, ẹgbẹ́lẹ́ ti rí eégún, ẹgbẹ́lẹ́ ti rí wèrè, bẹ́ẹ̀ tó lórí burúkú. Wo bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí gbogbo.
Tí ò bá fẹ́ àbúrò mi, títí ò bá bàjẹ́, tí ò bá kànrìn láti bí ìdè Nasarawa, pè mí lọ́mọ àlè.
Ọ̀gbẹ́ni kọ́ṣì dànù, máa fi yẹ pé ọmọ òkun lèmi ní Kogi.
Okun gidi.
Ọmọ Kogi ni ẹ.
Ọmọ Kogi ni mí.
Kabaside.
Ẹ Kabaside, Yagba West. Ibẹ̀ mo ti wá. Ọmọ ọgbà ẹ mọ̀ mo gbà mọ̀ jòrì sọ̀rọ̀ mo rúpọ̀ ya wèrè. O má gbé gbogbo àbá mo.
Mo ní meeting níbẹ̀ ní last week, mo dẹ̀ lọ, mo dé.
Ẹ òde àwọn jẹ́ kó dé ni.
Wá gbọ́, tí ètí ẹ̀ ò bá bàjẹ́, èmi lọ́ọ́ máa lè.
Ọ̀rúpọ̀ yìí rẹ̀ fẹ́ burú, ọ̀rúpọ̀ ya wèrè.
Sórí ọtí tó gbé dání yẹn.
Ẹ kó sọ̀tì mu.
Sórí ọtí tó gbé dání
Ẹ kó ṣe.
Ah, ó fẹ́ mu.
Màá mú.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ.
Ó yá mu. Tí ò bá ṣòkì ẹ̀ ń bíbáyìí, kó pè mí lọ́ọ́ máa lè.
Nbà ṣe ń mú.
Mi ò ní wojú ẹ̀.
Kò gbọ́ tèmi. Nbà mú ọtí ìmọ̀ rẹ̀ chòkì mi. Yẹ̀yà fọ́bọ̀ tí a ta. Sọ́gbọ̀n kí n wí. Sọ́gbọ̀n kí n wí. Nbà mú ọtí ìmọ̀ rẹ̀ chòkì mi. Màá bá tẹ̀ jẹ́. Olórí burúkú olóṣì.
Ọmọ àlè. Jẹ́ kí n sọ fún ẹ, ọlá àbúrò mi ló jẹ́ nítorí pé mo gbọ́dọ̀ fẹ́. If not, nbà ní kò wú kọ́ kú kó ṣòkì ẹ pa ni. But because of àbúrò mi, ara tù. Sample lórí yẹn o, ṣùgbọ́n mo kàn fún ẹ preamble ló ń wò yẹn. Àwọn tí kàbà tó ń sọ yìí, wọ́n máa ń pè àwa lórí fóònù pé bàbá alpha ṣe wà mo wà, ta ló ń bínú sí? Mo ní kò sí. Ah, ok, ọmọ Ayétòrò, Ayétòrò gbẹdẹ.
Ògbèlè mi ti ẹ̀gbọ́n, mo yà fúnlé díẹ̀ ni o. Ká ní mo gbélé dáadáa ni kọ́tẹ̀ ṣe ẹ̀rì dánrú ẹ̀ wò.
Nítorí pé ilé yẹn náà làwọn bàbá ẹ̀ àti pè mí pé ọmọ yìí ló ń ṣe òkè ní ká ṣe fún.
Àwọn bàbá tèmi ò ní pè yín láìláì.
So ibi tọ́rọ̀ dé yìí, ó ti níyàwó, ó ti fẹ́ ní iṣu lọ́kà, má wọrí iṣu tó bá kó wá, èmi ti yọ̀ǹda iṣu fún ẹ.
Ẹ ṣáà fẹ́ kí n fẹ́ òdì.
Mo fẹ́ kọ́, o fún lóyún ni, so kò fẹ́ wá gbọ́, tó bá fìyà jẹ àbófin kankan ṣe tí a bá ẹ o, mi ò ráyè rubbish o.
Ẹ bọ́ tí mẹ́kọ́ tẹ́ ti wá yẹn tí CCC wà headquarter wọn, kò yẹ kẹ́ tún máa ṣoògùn bẹ́ẹ̀.
Ẹ ṣé wà pé CCC tó sọ ẹ́ ń sìn náà, spiritual headquarter àwọn CCCC yẹn ni. So oògùn kọ́, ìbáwí ni fún ẹ̀yin ọmọ aláìgbọràn. Kò ń ṣe pé nǹkan máa ń ṣe déédéé wùwà nǹkan tó yẹ kí wọ́n wù, ẹ̀yin ọmọ aláìgbọràn ni.
Ẹ̀gbọ́n, mo ti gbọ́ yín, àmọ́ màá dé kàbà torí ọ̀rọ̀ yìí.
Ó kàn lọ kí wọ́n lé ní kó get out of there. So tó bá ti ṣe rubbish pè mí lórí fóònù, kó send message ṣùgbọ́n.
Ah. Àwọn àṣà ọlọ́mọ àgbà mi lọ́wọ́ mi kọ̀. Ẹ̀kọ́ máa bá yé mi jẹ́ o.
Ṣé nǹkan kó fẹ́ ṣe bẹ́ẹ̀ bó bá ti di ibi iṣẹ́ náà lágbára rẹ̀ ṣe kínní tó jẹ́ kínní bẹ́ẹ̀ wọ́ rẹ̀ àrùn.
Fi rẹ̀ mí Ọ̀gá òsùn bí mo lè fọ etí ẹ̀.
Bá ti bí ọ̀dà kọ́gà dẹ̀ wà kọ́gà dé náà bẹ́ẹ̀.
Èdè tí ò ní ìtumọ̀ máa bá yàn kó ṣe.
Èyí ni agbá fúrọ́ǹtì kí a máa béèrè owó.
Èdè òun náà ni àgbọn ọ̀kọ́ tó ń sọ ni. Ọ̀rọ̀ àrẹ́ǹjẹ̀ dédé. Ó ti gbọ́ ọ́fíìsì mi.
Mo fẹ́ kéèkì wọlé ni. Ní ká san o.
Ẹ káàbọ̀.
Èsì ọ̀gá ńlẹ̀ ṣe fẹ́ gbéṣẹ́ wá ni.
So ara yín bíbá yín ni Àdísà tó lóyún fọ́kọ mi. Ẹ mọ̀ mi, ẹ mọ̀ kọ́kọ́ mi làdísà lóyún fún.
Àmọ́ yí àǹtí, ẹ jọ̀ọ́, ẹ calm down. Ọ̀gá ò sí lára.
Ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ la ojúlẹ̀ báyìí tádìsá fi lóyún fọ́kọ mi.
Àmọ́ kí la fẹ́ ṣe, ṣé yàrá á lè àtẹ̀lé Àdìsá lọ sọ́dọ̀ ọkọ ní àmọ́ kankan.
Babe, ó mi pé bíbá yìí ni ọmọ Àdìsá olóòórùn yẹn ti ṣiṣẹ́. Ibi ìdọ̀tí yìí.
As in, honestly, including those people that are working here, they are dirty.
Àǹtí jọ ìjùmọ̀ fọlọ́n bẹ́yìn mọ́ bínú kí jẹ́ pọ̀ ọ̀gá wà nù lébẹ̀ ọ̀gá mọ́gbọ́n ṣe abẹ̀yìn, ṣùgbọ́n èmi èsè mi rí obìnrin sóbìnrin ìjọ sọ̀rọ̀.
Òun náà mo ṣe ń bẹ̀ wọ́n pé obìnrin sóbìnrin, ẹ má bínú.
Ẹ̀bẹ̀ òṣìwò ló ń bẹ̀ mí.
Babe, definitely, á jẹ́ kó gbogbo ẹ̀ tẹ̀ ń ṣe ń bẹ̀. Olórí burúkú pápátá ni.
Exactly.
Ẹ ti ya wèrè.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ṣe ya wèrè ní àti epo pupa ẹ ò bẹ́ẹ̀ ṣe rí.
Kí ló dé? Ẹkùn ṣáà ń sọ̀rọ̀, àdé ń bẹ̀yìn, ẹ ṣáà pà ń bẹ̀ wọ́n, à ń rẹ̀ wọ́n náà ní pé kó má bínú. Ọ̀gá ò sí láàárín. Hey, wọ́n máa bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ òṣì. Yes! Obìnrin ni ẹ̀ náà, tó bá lóyún fọ́kọ ẹ̀, ṣọ́ máa bẹ̀ ẹ́ ni, wọ́n máa bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ òṣì.
Ẹ dúró, ẹja panla, torí bó ṣe wọlé bẹ́ẹ̀ kó dàbí panla kan dín kan dín gbẹ lórí iná kan tó wà nígbà kó o dé kó o gbẹ kó o mú wá ní gbígbóná, à ń fún ọ ní tútù, bó ṣe mú kó o dùn wá là ń fún ọ ní kinní, ṣùgbọ́n kó wá ti jẹ́ pé bá a ṣe wá explain fún ọ tó ó kàn fẹ́ ní human feeling. Ayé àmọ̀gbà kádìsá àtọkọ̀ rẹ jọ ríra, àmọ̀gbà wọn jọ fi nǹkan síka, àmọ̀gbà kó doyún kí wọ́n á ti tí a kò dẹ̀ fèsì ya one on one.
Listen to me. Ó ń sọ fẹ́mi pé mi ò ní human feelings. Jọ, ta ló fi òyìnbó sí ẹ lẹ́nu? Really human feelings. Ṣé wọ́n gbóyìnbó ni? O gbóyìnbó ló ń ṣiṣẹ́ ń bì báyìí. Ṣé o gbóyìnbó ló ń ṣiṣẹ́ ń bì báyìí? Ojú ò tiẹ̀. And you?
Tójú bá tì yẹn ni màá ṣiṣẹ́ bá you.
Gbà mí.
I mean, right?
Yeah.
Mi ò bá wọ̀ lẹ́jọ́ torí wọ́n tẹ̀ tí kò bu ẹnu orí bí ọjà pàlọ́ ọgbẹ́ iwájú ògbẹ́lẹ́ bọ́ tó orí kìíní kan tó ń rí bí ẹgbẹ́rẹ́ tó kàn tó ń ṣe báyìí tó ń ṣe Wá ọ̀gbẹ́ni fáìgẹ̀dẹ̀ ọgbàdé gbàgbé pa wà ń bí à ń ṣiṣẹ́ ń bí.
Àfi bí àfín.
Kí ni wí?
Ṣé lórí burúkú lélẹ́yìí ni?
Kí ló ń ṣe owó tó ṣe bálabàlá ní bẹ́ẹ̀ni ìfẹ̀wọ̀n?
Ẹ wà ẹ fúnra ní ọ̀rọ̀ sọ jàre, ẹ fúnra ní ọ̀rọ̀ sọ, kí ló ṣe lè tó ń gbọ̀n bí ewé ní sùúrù jẹ́ ọ̀nà gbọ́pọ̀ ẹni wo bó ṣe rí. Gbogbo ẹgbẹ́ ẹ ló bó ń straight wọ́n ló kọ̀ọ̀kan wo kọ̀ọ̀kan tí wọ́n lè ṣe torí ó lè wà wúrú wàá ti máa gbọ́ orí mọ́ èmi ní
Ètò jẹ́ agbọ́n nǹkan kó fẹ́ sọ.
Àwọn lè senseless gan.
Hello, hello. Ẹ ti sọ̀rọ̀ tán. Ẹ ti sọ̀rọ̀ tán, ẹ ti jẹ́ lọ àbí? Ẹ ní sense. Ẹ even the stupid Adisa, gbogbo yín tẹ ní clear wà bíbá, ẹ ní sense. Àti ọ̀gá yín tó ní bíbá.
Àti kí ni?
Ẹ ní sense.
Àti supervisor?
Yes.
So ti rí wọ́n ṣe kí n mọ̀nà obìnrin o, ṣùgbọ́n mímú fọwọ́ kàn yín sórí bẹ́ẹ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ mi kó bá yabo yín mẹ́tẹ̀ẹ̀ta, ilẹ̀ á ga jù yín lọ. Bí mo ṣe á máa wò èrè, bí mo ṣe á máa wò èrè.
You know what? Hey, babe, calm down. Ẹ wọ nǹkan, àwọn ilé ẹ lè máa exchange words pẹ̀lú wọn now. Àwọn ilé animal, àwọn ilé, please just.
Ìwọ ga animal.
Let's just leave this place, abeg, please.
Ṣé kò lẹ́dẹ̀ tí wọ́n.
Animal àwọn ilé, olóòórùn làwọn ilé. Ṣé èrè wọn
Ó sì dànù wọ́n bó ṣe rí ewúrẹ́.
Please, let's go.
Ẹran wọlé.
Nonsense.
Ó pẹ́ tán, ó pẹ́ tán pé ó rí odi gba ọkọ lọ́wọ́.
Olóṣì òdìbò erí ni.
Oyè
Ó gbẹ, ó gbẹ báwọn ṣe ọ̀rá àdìsá ni ọmọ
Só yẹ kí lè sọ̀rọ̀, só yẹ kí lè sọ̀rọ̀, ó dìgbọ́kọ lọ́wọ́ rẹ̀, só yẹ kí lè sọ̀rọ̀. Ìyẹn ní ìtìjú o.
Wọ́n já ṣe
Kí supervisor tó dé, èmi mọ̀ pé àti wí.
Kí lẹ̀ ń sọ lẹ́nu tí yóò dùn mọ́ yín lẹ́nu? So ìṣe yẹn wá tó kéèyàn dáná sun odidi èèyàn láì ṣe ewúrẹ́, ó wá jókòó síbẹ̀, ẹ wá sọ nǹkan tí yóò dùn mọ́ yín lẹ́nu.
Nítorí pé ojú òní lórí gbẹ̀gbọ́n mi tí wọ́n fún ìgbàgbọ́ abẹ́ jẹ́ àwòrán ni.
Níbo ní station ó lè sáré alágbà mẹ́ta níbo àwọn wo.
Èmi.
Mo mọ̀ dáadáa ni.
Máa wá ìgbà
Ṣé o fi ẹwà ni? Ìjà bàbá sá ó sì mẹ́ta lọ́wọ́ dàbí àbúrò rẹ̀ yẹn.
Ṣé àtúfẹ́ pa mí náà?
Tàlọ́ fẹ́ pa ẹ̀ yọ tó kọjá yà. Ló ṣe sọmọlẹ́bí sáwọn mọ̀lẹ́bí mọ màbúrò ẹ̀sà mọ màbúrò mi o. Bó ṣe wà yìí, mo mọ̀ ọ́ jù, kò ní ìka ẹyọ kan báyìí nínú. Kò gbọ́ lóòótọ́ o, kò tó lè sọ, ó dẹ̀ rí bó ṣe wà yìí.
It's okay. It's okay. Ó ti tó, ó ti tó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ Àdìsá, kí ni nǹkan tó lóògbé ṣe fún tó fi dáná sun?
Àdìsá, Àdìsá, èmi lẹ̀gbọ́n ẹ̀, èmi ni ẹ̀gbọ́n ẹ̀. Má parọ́ fún mi o. Kí ni ọkọ ẹ̀ Bọ̀sùn, kí ló ṣe fún ẹ tó fi tó dáná sun ẹ? Òun kọ́ ló ṣe é. Màmá, ẹ jọ̀ọ́ jáde, ẹ jọ̀ọ́ náà.
Ẹ jẹ́ kó sọ fún yín, kẹ́yìn jẹ́ káwa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Ok. Àdìsá, Àdìsá, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Jesus. Eh, Jesus. Hello. What are you doing there? Get out. Leave that place. Just go. Go. Hey. Hello, get out. Go inside, go inside. Just get out. Get out. Ah, Jesus Christ. Jesus Christ. Ah, ṣé kò ṣe ọmọ ìlú máa pa mí nínú ilé ìbá ìtorí Ọlọ́run? Ẹ́ mo ṣe lálàárí ń sìn, mo tún ń rí lẹ́yìn mi. Ah, Ọlọ́run ṣàánú mi o. Ah. Yeah, Jesus Christ.
Fọlákẹ́, wọ́n ni mo fẹ́ bẹ̀ kó má bínú. Tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nǹkan máa bẹ̀ náà ni kó má bínú pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. And ẹ̀bẹ̀ kan tó ṣe pàtàkì tí mo fẹ́ bẹ̀ jù ni pé jọ̀ọ́ má yẹ kí daddy gbọ́ sọ̀rọ̀ yìí. Àjọ torí Ọlọ́run, wo Mo bẹ̀ ẹ́ ni, báyìí kí daddy gbọ́. Àti daddy bá gbọ́, wàá bàjẹ́. Please, my dear, má bínú.
Mo babe, má bínú sí mi. Iṣẹ́ èṣù ni. Nípa mímọ ọkọ tó tì mí tọ́dọ̀ ọmọ yẹn, ń sọmọ tí mo lè fẹ́. Ọmọ yẹn rí jákujàku yẹn dáadáa, ọmọ olóòórùn kan ni. Ó kàn wáyé bẹ́ẹ̀ ni, jọ má bínú sí báyẹn tí ń bí mi lágbára Ọlọ́run, ó máa bá tiẹ̀ lọ ni. I'm sorry.
Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ, Bàbánjí, ìwọ sọ pé ò lè fẹ́ òun gorí ẹ̀. Mo wà ń lé òun gorí obìnrin míì. Ó ní guts gan o, ẹ̀rù òde bá ẹ. Ìwọ lọ ń gun orí obìnrin míì ta to the extent pé o fún lóyún.
Fọlákẹ́, Fọlákẹ́, ẹ mo understand feelings ẹ, but má bínú. Nǹkan tó yẹ kí n máa bẹ̀ látàárọ̀ nìyẹn pé because mo mọ̀ pé ah, bóyá máa rí lára ẹ̀, iṣẹ́ èṣù ni. Ẹ máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àríwí eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Tá a bá lọ sínú Bible, tá à ń tú Bible báyìí, ó máa rírọ àwọn cases báyìí tó farajọra wọn. Environment wa, a máa rírọ ẹ̀ bẹ́ẹ̀. Èṣù máa fẹ́ fi ba nǹkan tó dáa jẹ́ ni. Màá kàn bẹ́ẹ̀ pé kó calm down, kó relax. Ó yẹ ń sìn bóyá sọ ẹ̀ náà la ṣe máa ṣe. Jọ torí Ọlọ́run, ṣùgbọ́n tá a bá dẹ̀ máa wá lọ, tá a bá máa wá bọ̀, wá rí pé iṣẹ́ èṣù ni. Ibi tó bá ti ń dùn báyìí lèṣù máa fẹ́ bàjẹ́. Ó yẹ so má yẹ ká fún relationship tó ti ń dùn, ó kàn kù díẹ̀ báyìí kẹ́dẹ̀ ṣe marriage, èṣù wa fẹ́ bàbá. Ah, ẹ má jà, má jà fún èṣù chance, ẹ má jà fún chance rárá. Ọ̀rọ̀ yìí ó wà ní atẹ́gùn ló fẹ́ wà ní, jẹ́ ká fẹ́ padà síbi tó ti wá. So òun la ṣe ń bẹ̀ pé kó má bínú, kó má yẹ kí daddy gbọ́. Ah ah, ó nífẹ̀ẹ́ ọkọ, ọkọ ẹ náà nífẹ̀ẹ́. Fọlí baby, fọlí fọlí.
Ẹ̀wọ̀n máa hype mi.
Fìyẹ́lẹ̀ àfọlákẹ́.
Please don't touch me. What happened?
Kó nǹkan ẹ̀ mọ́ra, kó bẹ́ẹ̀ náà ah.
Leave me. See, don't touch me. Ah, ah. Ah, no, no, no. You disappoint me. Like, you disappointed me big time. Why you be sleeping with another lady?
Fọlákẹ́, má bínú, má bínú. Ìwọ má worry o. Sórí bó ṣe wà yẹn, tí lady bá ti bímọ báyìí, èmi fúnra lára mi ni màá lọ kó ẹrù ẹ̀ jáde lẹ́sẹ̀kẹ́ igbó.
Aṣọ àlà ni mo wọ elépo sún sẹ́yìn lọ́dọ̀ mi o.
Bọ̀sún, Bọ̀sún.
Yes, sir.
Jagunlabi. Ọkùnrin mẹ́ta. Báwo ni ilé?
A dúpẹ́ lọ́wọ́ náà, sir.
Bọ̀sún.
Sir.
Lórí ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ kí n tó dé, òun náà ní fẹ́ padà sórí ẹ̀. Kí ni ìwọ àti Fọlákẹ́mi ń ṣe látijọ́ yìí? Tẹ sọ pé àfẹ́sọ́nà àfẹ́sọ́nà. Ṣó ní particular state tẹ fẹ́ lọ kó tó di pé ẹ fẹ́ra yín ni? Because I don't understand but.
Actually, sir, mo kàn wọ́n ní pé since tí ẹ ti dé láti America, pé oníkan ló ń là ń jó ṣe, a lè máa ṣe lẹ́yìn yín. So a wò pé tí ẹ bá dé, a máa lè decide bóyá ká wá bá yín ni o, then kẹ́ lè fi àṣẹ sí nǹkan tá a bá ṣe. But since ẹ ti wà around yín àti a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ó ṣe ń fi mí lọ́kàn balẹ̀ ni. Ju gbogbo ẹ lọ, ọwọ́ ẹ̀yin méjèèjì ló wà. Tètè mi ní pé kí n kàn fàṣẹ sí i. So tó bá ti yégun yín, ó ti yọ̀rẹ̀ ti tèmi. Kò sígbà tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe tí mi ò ní tẹ̀lé yín àbí tí mi ò ní support yín. Àbí kò yẹ? Ọ̀rẹ́ ẹ ló wà lórí ìjókòó yìí. Ó ti join league wa. Ó ti gbéyàwó, ó ti bímọ. So bó dẹ̀ ṣe yẹ ká ó wà nìyẹn. Ẹ ń ṣọmọdé mọ́. So á wù mí kẹ́ sọjọ́ tí ẹ bá máa gbéyàwó àbíjọ́ tẹ́ bá máa fi sí. Àbí ìwọ ló sọ pé?
Ah, daddy, èmi kọ́ o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bí ọ̀rẹ́ mi ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló yẹ rí. A lè ṣe nǹkan lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni.
Gbàtẹ́dẹ̀ ti dé sìn, àwọn gan sì ready, wà fully ready.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbé tán lẹ́sẹ̀kẹsẹ̀ pápápá ni, kò sí time, daddy.
Ẹ máa kó, ẹ máa kó tán.
Ara fẹ́ gbé tán, a fẹ́ fẹ́ níṣu lọ́kà ká kó tán lẹ̀ lọ́wọ́ kan, daddy.
Lódìndí.
Yányán.
Lójú ayé mi. It's alright. Inú mi dùn sí. Fọlákẹ́mi.
Yes, Daddy.
Àbí ìwọ ni ò tí ì yá ni?
Ah, no. Èmi kọ́ ọ, òun ni ò tí ì ready.
Ah, no, Daddy, kò rí bẹ́ẹ̀. Èmi fẹ́ kẹ́ dé ká tó.
Ah, Fọlákẹ́mi. Ó máa ń sínjú. Ẹ gbà mí. Bẹ́ẹ̀ lọ́nu ilé mi yìí o. Ah ah, ah ah, Bọ̀sún.
Ó ti torúkọ bọ́mọ mi lọ́wọ́.
No, Daddy, this is fashion ring o. Is it Fumi ring o? This is the baby lọ́wọ́
Irọ́ lẹ̀ pa. Engagement ring lélẹ̀.
No. Daddy, look at it. This is fashion ring.
Ẹ dad, èmi náà mo ra fashion ring yẹn fún.
Ẹ má gbé nǹkan gbẹ̀yìn mi ò bọ̀ sùn.
Àmì ò tó bẹ́ẹ̀ sà.
Ẹ má gbé nǹkan gbẹ̀yìn.
Ah, kò possible sà.
Ẹ̀hẹ́, ó ti dà fashion ring àbí?
Yes, Daddy.
Ó yá, dìde lọ bá wọn ọkọ àtọ̀rẹ́, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu. Ah ah.
Daddy, mo ní kẹ́ sọ̀rọ̀ tán kí n tó béèrè lọ́wọ́ wọn.
Kọ́ sọ̀rọ̀ tán kọ́ tó kí ni má dìde kó.
Daddy, please. What do you want?
Actually, Hennessy ló wù mí bọ̀sán pé daddy wà níbi kí wọ́n máa lọ máa ṣe bẹ́ẹ̀ ní pé kí ni.
Babanji, what do you want?
Èmi máa mọ tí o.
Ah, ó máa mọ̀ tó ń tiẹ̀, máa mọ̀ tí ń tiẹ̀.
Ẹ lè fún mi rẹ.
Ẹ Hennessy ló máa mú, Hennessy ni, Hennessy ló máa mú.
Oúnjẹ ni kò lọ ṣe ṣebí lè ṣe mo mọ ibo ṣe mọ ni.
Hennessy tiẹ̀ ló máa ń mu sir.
Ẹ mo mọ, àhà, mo mọ.
All right.
Let me go to the kitchen. Mo ń bọ̀ bẹ̀rẹ̀.
Thank you, sir.
Ó wà nílẹ̀ gidi gan ni o.
Ṣe ọdẹ náà dìbọn tó.
Ọgbọ́n tinútinú, ọgbọ́n tinútinú.
So ìwọ lè máa wo TV bàbí o lè máa wo TV. Kí ni yẹ? Kí ni yẹ? Kí ni yẹ? Wọ́n lórí burúkú máa ṣàǹfààní wọ́n kí ló ṣe? Kí ló ṣe? Òǹgbó bí ajá, òǹgbó kò máa dún bí ẹranko olóògbé sọ lórí ẹ̀ ò pé ni mo jẹ́ kí n sọ pé gbọ́ mi dáadáa, wo bí màá ṣe máa nẹ́ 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 every day tó bá fi bímọ nìyẹn. Wọ́n lórí burúkú máa ṣàǹfààní ìmẹ̀ tó rẹ̀ lóyún ẹlẹ́dẹ̀ òṣì.
Wàhálà lè dúró jẹ́jẹ́ tirẹ̀ kẹ́ máa wá wàhálà kiri.
Ta ló ń fẹ́ bọ́ra lóyún báyìí tó lọ lọ ẹni tí mò ń bá yàgùn tẹ̀ mọ́ kan tí mo sọ.
Ọgbọ́n tinútinú.
Kó ṣì dànù.
Lóòótọ́ òdì ni ṣùgbọ́n Àdìsá gbọ́n.
Àdìsá gbọ́n tó ṣe ṣe. Lóòótọ́.
Òórùn kan ni orí pé dáàmì ti fine gan. Àdìmọ̀ èrò ó surprise mi.
Dámì ló ti yọ wájú tó yọ ẹ̀yìn.
Ó surprise mi mo
Pé tẹ́ ẹ̀ máa ń fún pọ́nmọ́ yẹn ò lọ́jọ́ iwájú, pé future ò bright rárá.
Irú lójú inú ni ó ní ti wájú tún ní tẹ̀yìn.
Àṣé future ọmọ yìí bright báyìí.
Ó bright jù.
Ah, ọmọ wàá fún mi nọ́mbà ọmọ yẹn, mo gbúdọ̀ jẹ́ṣẹ́ lẹ́ẹ̀kan sí i. Kò gbọ́ pọ́nmọ yẹn ń ké, kò gbọ́ pọ́nmọ ń ké ìsìn tó dé tiẹ̀ ti di kò mọ̀ pé ń ké, ó kàn lè fi pọ́nmọ yẹn kàn ń mira ni.
Mo tẹ̀ ti gbà pé kò ń Ìyá ọ̀gá ọmọ tó dáa báyìí. Ṣẹ́gun ló kó ẹ sí gbogbo wàhálà yìí.
Ṣẹ́gun ló kó mi sí wàhálà. Ṣé wàá mọ nǹkan ọmọ yẹn báyìí, inú mi máa ń dùn tó bá sùn, màá mọ̀ mọ̀ máa pariwo, tó bá ti jí ọkọ̀ kan mi balẹ̀ pé ókè mi ò bí adití bí ìyá ẹ̀.
Ṣebí ọ̀rẹ́ ó sọ pé tọmọ yìí bá ti bímọ, nǹkan tá a agree sí ni pé ìmílẹ̀ tó bá ti bímọ, ó máa dá padà fáwọn family ẹ̀.
Wo wọn láyà burúkú ṣe fẹ́ àná burúkú ni ká gbàdúrà ká má ní. Ṣòro tí bá fẹ́ wọlé àna olórí burúkú tí ò ní ṣàǹfààní, òun làwọn àna tí ó tọ́ ara ẹni jáde. Number one, ẹ̀gbọ́n ẹ̀, èmi ò mọ̀ pé ó máa ń búga mi gan, a máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ni Ọlọ́run gbé ayé lé lọ́wọ́ or something like that. Ọjọ́ yóò pè mí, mo ń drive lọ́wọ́, ó sọ máa bùgá mi wá ní à ẹ̀gbọ́n wa, kí ló ń ṣe yín? Sórí yín ti dàrú ni, ẹ ya wèrè ni. Mo ṣáà fún òun lẹ̀. Nǹkan tó máa sọ ni pé bí mo ṣe ń wọ́n dà pé òun drive lọ́wọ́ ni, ó tó pèsè ìṣẹ́jú kan wà ní accident. Mo ní yàrá ìjà ìlú máa ní accident, as in mo dẹ̀ drop call yẹn, mo dẹ̀ ń wa mọ́tò lọ, mo focus o, mo lẹ́yìn pé mo speed, I think I was doing 60 one hour. Ẹnì pé atẹ́kùn yẹn kàn fẹ́ fi sí mi lójú báyìí, mo dẹ̀ lọ la mọ́ culvert gbà, ojú mi dẹ̀ tún là padà.
As in second day àbí instant?
That's instantly. Ṣé ẹ ló máa sọ fún mi pé ọmọ gbọ́dọ̀ lọ́dún kan lọ́dọ̀ mi kí n tó ní kó máa lọ, màá ní màá máa argue pẹ̀lú ẹ̀? I can't, kò possible now. I just had to agree pẹ̀lú bullshit tó sọ. I got to leave her kó máa ṣòṣì ẹ̀ bó ṣe ń ṣe ń bí.
Ẹ̀yẹ lè jẹ́ ọ. Ṣẹ́gun ló pẹ́ sí gbogbo wàhálà.
Kó lè tiẹ̀ máa bọ̀ kán máa yìnbọn, eléyìí ò lè gbọ́ náà pé ìyàwó tiẹ̀ máa ń jí ọkọ, baby baby, jí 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 jí, ògbọ́n pọ́n yìnbọn bí kan ní, eléyìí ò lè gbọ́ wọn kí wọ́n lè máa jí pé wọ́n ti ń yìnbọn, kò tún nímọ̀ kan pọ́n yìnbọn lórí burúkú ni. Ẹ
Rẹ̀ kẹ́ máa wá wàhálà kiri.
Gbọ́mọ wọlé, gbé gbọ́mọ wọlé fún mi jàre, lọ tọ́jú ẹ̀.
Ọgbọ́n tinútinú, ọgbọ́n
Etí ẹ̀ ti di. Ọlọ́run tún wá bá a ṣe, ó tún wá rù díjọ. Mi mọ bí adití ṣe ń nídìí. Fáìn wo sórí nǹkan tó wọ̀, sórí nǹkan tó wọ̀, sórí nǹkan tó wèrè wọ̀.
tinútinú.
Sórí bó ṣe gbé gbòdì yẹn jáde, sórí. Ó pọ̀.
Nǹkan ló ń kó bẹ́ẹ̀ náà nìyẹn.
Nǹkan tó ń kó bá mi rí o. Sórí nǹkan tó kó bá mi nìyẹn o.
Alálàkù. Akukula ọ̀rẹ́ mi.
Ó gbádùn ẹ̀, ó ní kó máa wò dí ìyàwó mi.
Ìrọ̀ náà láì gidi.
Mo láìkì dí o.
Ilé pọ̀.
Mi ò fi dí ṣeré o. Mo lè kú torí ìdí.
Ẹ kù. Díẹ̀ díẹ̀ o, má gbàgbé Fọlákẹ́.
Olúwa ó ṣeun. Ah, ọmọ ẹ̀dá, báwo mo ṣe fẹ́ pè báyìí? Ok, fóònù ẹ̀ máa ń vibrate ṣá.
Oh, Jesus Christ. Ash, I'm tired.
Ó yẹ kó ti vibrate, mo ní kó máa di fóònù ẹ̀ mọ́ every time now. Ah. Ẹ gbogbo ló fi fóònù sí, ibo ló fóònù, ibo ló fi sí, fóònù ibo ló fi sí. Òun tó à ń kúnlẹ̀ bí ọmọ gidi. Ẹlẹ́nu gbúyagbúya, gbogbo ọ̀rọ̀ ní ọ̀gbújáde lẹ́nu ẹ̀. Gbé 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 ẹrù ẹrù gbé tẹ́dí bí ẹ̀ tara fọ́mọ ẹ, gbé gbé wọlé. Àló ra nǹkan fọ́mọ ẹ. Gbé wọlé. Àbúrò orí burúkú yìí ni, ṣé ó di máa ń jowú ni? Gbé gbé wọlé. Olórí burúkú ń jowú. Olórí burúkú náà wá. Omi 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 fún ìyàwó mi, omi omi bomi wá. Má ní ìyá kọ́mẹ́ lórí. Lọ́wọ́ bomi wá fún ìjàre. Kí ìlànà dẹ̀ fit èèyàn bí wèrè báyìí.
Baby, calm down.
Orí bó di yẹn fit ẹ̀ ni.
Baby, calm down. Eh? Ó máa tó gbogbo rádaràdà ẹ̀ lọ́nà.
Tó bá tiẹ̀ máa kó ṣe ẹ̀ lọ, ẹgbẹ́ ẹ̀dẹ̀ rí máa lérò ogun, máa lérò ogun gba ogun ni.
Just chill. See, I'm even tired.
Ah.
Ṣé lè fẹ́ domi sí mi lára ni?
Ah.
Kí ni problem gay?
Wọ́n ní rẹ̀ gbọ́dọ̀ náà, ó máa sọ fẹ́ gbẹ́ ẹ̀, olórí burúkú máa sọ fẹ́ gbẹ́.
Just leave her alone. Chill, chill, leave her, leave her. You know her condition, just leave her alone. Ó máa dàbí nǹkan máa treat ẹ̀ ní, leave her alone. Can you
Odi ń jowú, ẹ máa gbà mí, odi máa ń jowú. So ìwọ náà jàjà lé ọkọ nìyẹn o. Olórí burúkú máa ń jowú lé ọkọ. Ẹ máa gbà mí, mo máa rí mọ́.
just let her be.
Nǹkan tó dáa wo di. Kí ni òun kí ló máa jẹ òun? Ok, ọ̀dà ìwọ náà ló máa padà jẹ. Àmàlà, àmàlà, ewédú, wéwọ́, ewédú, ewédú, lọ ṣe ògúnfe. Má fi tọ́wọ́ ẹ̀mí jáde, má fi tọ́wọ́ ẹ̀mí. Tẹ́n.
Ṣé mo dẹ̀ lè má le?
Mo mà ṣe nǹkan. Mo kú o, mo kú o, mo kú o. Ẹ máa gbà mí, ẹ̀yin fáǹsì mi, ẹ máa gbà mí kẹ́.
Ọlọ́run ọba
Ṣé ìwọ pálapàla ẹ̀ náà?
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n.
Ojú mi, kí ló ṣe bí? Kí ló ń jó? Kí ló ń jó náà?
Adákẹ́dájọ́ lọ́lọ́run
Ah, àṣìra ọjà.
tí wọ́n ṣe ẹni
Sorry, house help mi ni mo kàn. Ah, please sit please, má bínú.
ń ṣayé.
N tiẹ̀ ti.
Ó yẹ pé ẹ mọ́ ṣẹ̀pọ̀ ní gbogbo inú lérùn báyìí.
Kò gbọ́n ni, ó ti ọmọ orí ẹ̀ ò pé ọmọ
Mo kàn help ẹ ní àwọn ará wọn tí wọ́n kó lẹ́rú lọ ìlú òdì kejì ní so.
Okay. So báwo ni?
So yá gbàgbé nípa ẹ̀.
No, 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 calm down. Ṣáà ní wọlé ni.
Ah, calm down bí ti báwo ṣé ilé mi kọ́ máa ní gbẹ́sẹ̀ sí báyìí, gbẹ́sẹ̀ síbi.
No, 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 jẹ́ ká wọlé, kò make sense bí báyìí now.
No, bó ṣe mọ̀ pé mo wá ń bí kò ní wá bí now. She won't come here.
Are you sure?
I'm sure. I want to give it to you from the living room to the bathroom to the bedroom.
I'm scared. Ó ṣò pé lady yìí ò ní padà wá.
Kò ní padà. Kò ní padà.
Ah ah, Ìràwọ̀, báwo ni o?
Àlàáfíà sà, sà.
Àwọn mọ́tò mi ńkọ́?
Mo ti gbé lẹ́sìn kí n gbé kúrò níbi ọ̀dọ̀ máa yẹn pé kí n máa gbé lọ sọ́dọ̀ Dr. B. Mo ti lọ park ẹ̀ sínú compound Dr. B, sà.
Ok, jókòó, mò ń bọ̀.
Okay, sir.
Ìràwọ̀, how are you?
Daddy.
Have your seat.
Ah, okay, sir.
Ah,
Ah, sir.
báwo ni?
Yes, sir.
Báwo ni Nàìjíríà?
Adúgbò lọ́dọ̀ lọ, sir.
Nàìjíríà tẹ̀ báwo lára mu dáadáa?
Adúgbò, sir.
Àwọn mọ́tò mi ńkọ́, ṣe tí bá mi yanjú gbogbo ẹ̀?
Mo ti arrange everything dáadáa, sir. Ó wà okay. Mo test ẹ̀, mo ṣe everything. Mo ti lọ park ẹ̀ sí tẹ́ni kí n park ẹ̀ sí.
Ok.
Ẹ sir, nínú Honda yẹn, mo rí nylon bag white kan báyìí. Ẹrù dẹ̀ wà nínú ẹ̀. So mo ti gbé wá sí, mo gbé sínú mọ́tò tẹ́ ní kí n gbé sínú compound, sir.
Ṣé o fọwọ́ kàn?
Mi ò ní tí mo sà.
Wọ́n ní báwọn gbé fún èèyàn Nàìjíríà ni. Ṣé o gbọ́ nú ẹ̀? Ṣé o fọwọ́ kàn?
Mi kì í jalè.
No, kó ya pé ni.
Mi ò jalè sà.
And mọ́tò, àwọn mọ́tò tí mo ní o bá mi mójútó, ṣé gbogbo ẹ̀ wà?
Kò sí tó ṣe gbogbo ẹ̀ wà ní tán sà.
Kò sí nǹkan kan tó ṣe gbogbo ẹ̀. Kò sí tó wúkọ́ nínú gbogbo ẹ̀.
Everything work. Ajẹ́mẹ̀ kò ní mo ṣe perfect.
O yọ brain box kan sí kan.
Mechanic mi kì í yọ engine box o. Ẹ sà.
So bá ń fi kí mi lẹ̀.
Alright sà.
Màá ń pè ẹ́, ṣó gbọ́.
Ẹ daddy.
Ẹ́?
Ẹ má bínú sà. Ẹ mo fẹ́ rí yín fọ́rọ̀ kan.
Ṣé kò sí?
Ẹ ọ̀rọ̀ àǹtí Fọlákẹ́mi mo fẹ́ sọ fún yín.
Kí ló ṣe wọ́n?
Ẹ wò, Bra Bọ̀sún, wọ́n ti fẹ́ ìyàwó kan sílé. Mi ò dẹ̀ rò pé àǹtí Fọlákẹ́mi mọ̀ sí.
Ìràwọ̀.
Sá.
Ìràwọ̀.
Sá.
Níbo ló ti ń bọ̀?
Ah, mọ́tò náà ni mo lọ gbé. Mo dẹ̀ gbé lọ sí workshop. A dẹ̀ ṣe gbogbo, ó dẹ̀ perfect. Ẹ dẹ̀ ní kí n lọ park ẹ̀ sọ́dọ̀ Dr. B. Mo ti kó sínú compound ọ̀dọ̀ wọn bíi márààrún mo ti kó síbẹ̀. Last one tẹ́ni kí n gbé wálé náà ni mò ń gbé bọ̀ sá.
O ò dẹ̀ yálé onípàràgà.
Daddy, lẹ́nu iṣẹ́ èmi ò kí ń bá wọn mọtí láéláé. Tí n bá ṣiṣẹ́ tán o, tó bá dalẹ́, mo lè mú ẹni ọtí tó bá wù mí àti kí n fẹ́ já odò kí n fi tì í. Mi ò kí ń mọtí lẹ́nu iṣẹ́.
O ò tí ì fẹ́ nìkan tí.
Ẹlẹ́dàá yín rí mi sá.
Ṣé ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ sìn, ṣé kìí ṣe pé o ṣì sọ? Ṣó dẹ́ lójú pé nǹkan tó rí ló ń sọ jáde?
Ẹ sà, èmi náà mọ̀ pé ó máa wà hard fún yín láti believe me. Ẹ wo nǹkan tí mo sọ fún yín sà lórí ọ̀rọ̀ àǹtí Fọlákẹ́mi àti Bra Bọ̀sún yìí. Ẹ fọgbọ́n pé àǹtí Fọlákẹ́mi kẹ́ ẹ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ wọn.
Ah, Ìràwọ̀.
Sá.
Ìràwọ̀.
Sá.
Okay, it's alright.
Ẹ sà sà, ẹ sà, ẹ sà. Ẹ ṣé sà.
Kò sí problem. Irú bàtà wo ló ń lò? Kí ni size ẹ?
Ah, daddy, 42 sà.
42, 42. Sweatshirt, ṣé o like sweatshirt or normal shirt?
Mi like sweatshirt o, but mo like packing shirt.
Kí ló mean by packing shirt?
Ẹ àwọn tó máa ń ní kọ́là lọ́rùn báyìí, irú tẹ́ bá mi rà tó máa wà nínú nylon báyìí tẹ́ bá mi rà wá ń gbà yẹn náà.
Anyway, ṣé o máa o like aago?
Bẹ́ẹ̀ni sà, mo like aago sà. God bless you.
Okay, tó bá dọ̀la kó wá kó ẹrù tí mo kó wá fún ẹ.
Ah, Ẹ sà.
Ṣé o ti gbọ́? It's alright.
Ẹ sà.
It's alright.
God bless you sir.
Ṣé bó ṣe rí gangan ló ṣe sọ yẹn?
Daddy, ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè sà. Ẹ máa rí pé bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bra Bọ̀sún ti fún ẹlòmíì lóyún, wọ́n dẹ̀ jọ ń gbénu lé pẹ̀lú.
It's alright, it's alright. Má worry, má worry. Má lọ tiẹ̀. Má lọ tiẹ̀.
Bọ̀sún.
Sá.
Bọ̀sún.
Sá.
Kí ló dé tó ń ṣe báyìí fún mi nítorí Ọlọ́run?
Kí ni mo ṣe?
Ìgbà tó mọ̀ pé òní kan ṣe pẹ̀lú ọmọ mi. Wáyé tó wá tó ń jẹ́ kó waste time ẹ̀.
Mi ò sọ fún Fọlákẹ́ pé mi ò fẹ́ mọ́ sà.
Ó sọ fún yóò mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ mọ ìkànnì ẹ̀ Bọ̀sún. Ìkànnì ẹ̀ Bọ̀sún pẹ̀lú ọwọ́ tí mo fi mú ẹ. Wípé ò lè ṣe bẹ́ẹ̀ yẹn fún Fọlákẹ́mi.
Kí ni mo ṣe sà?
Kí ló ṣe? Wo gbogbo nǹkan tó ṣe tí lè fi jóná, gbogbo ẹ̀ lọ ti sọ àṣírí ẹ̀ fún mi. Ìwọ lọ gbé ọmọ mi pẹ̀lú oyún inú o gbé sínú ilé ẹ. Ẹ́ Bọ̀sún.
Àyà mi padà wá gbowó wá gbọ́ mọ́. Àyà mi padà wá gbowó wá gbọ́ mọ́. Ah, daddy, mi ò nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn.
No, this is not a joking matter. Bọ̀sún, look at me. Just look at me. Wá. Ọwọ́ gidi ni mo fi mú ẹ.
Ó yé mi sà.
Ó dẹ̀ mọ bó ṣe wúwo sí lọ́dọ̀ mi. Please, tó bá mọ̀ pé òní kan ṣe, jẹ́ kí èmi àtọmọ mi máa bá tiwa lọ.
Daddy, daddy, mi ò fẹ́ anybody lóyún. Ọmọ tó wà nílé mi, ọ̀rẹ́ mi ló fún lóyún. Ó dẹ̀ lọ fún course ní America and he's a public figure. Ọmọ ìdẹ́ ń lé nílé ka pé òun máa call it out lórí Instagram. Ó lè ní ṣe wo pé okay, sí ìtòrí pé ibi tó lọ just a year, 6 or 6 months or a year course ló lọ ṣe ń bẹ̀. Jẹ́ kí mi gbọ́mọ ìsọdọ̀, kí n máa ṣe aṣojú fún ẹ, kí n máa tọ́jú ẹ tí wọ́n máa fi dé. Nǹkan tí mi ṣe nìyẹn, kọ́mọ yẹn máa lọ call it out. In fact, Fọlákẹ́ gan mọ̀ pẹ́.
Ẹ Bọ̀sún, Bọ̀sún, má fi inú mi mú mọ̀ jẹ. Ah, ṣé ọ̀rẹ́ ò ní family ni? Àbí kí ló ń sọ lẹ́nu ẹ tí ò dùn?
Àwọn family.
So ó ṣe jọ́jọ́ ti tiẹ̀ Bọ̀sún láwọn ọ̀rẹ́ máa ní kó ṣé kò lẹ́bí ni, kò lára ni?
Àwọn family ò ní wọn cooperate pẹ̀lú ẹ ní. In fact, sir, ṣe rí ọmọ ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, ó níyàwó nílé. Mi ì fẹ́ kí ilé ẹ̀ dàrú ni sir. Daddy, tẹ́ bá fẹ́ kí n lé ọmọ yẹn síta léni léni, màá lé síta.
Kó lọ gbalẹ̀. Mo kàn ń help ni, help lásán ni mo render for ẹ̀mí. Kò sí pé bíyà mo náà yìí tí mo fẹ́ gé ń bẹ̀, kò sí.
Bọ̀sún.
Sá.
Má fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu.
Mi ò mọ bẹ́ẹ̀, mi ti.
Ó mọ ẹ̀yà tí mo kọ sí ẹ, ó mọ bí ṣe gbé ẹ, bó ṣe wúwo lọ́dọ̀ mi o.
Mi ò mọ ṣú jẹ gan, sá.
Bọ̀sún, ó mọ pé kò pọ̀ lọ́wọ́ mi o.
Ó yé mi, sá.
Èyí tó dẹ̀ wà lọ́wọ́ mi, mò ń fẹ́ lójú, mò ń fẹ́ mú ni o.
Bẹ́ẹ̀ ni, sá.
Please.
Yes, sir.
Please, jọ̀ọ́, tó bá mọ̀ pé òní kan ṣe, let us know.
Ah, mo ní púpọ̀ ṣe.
Mo fi Ọlọ́run tó ń sìn.
Mo ní púpọ̀ ṣe, sá. Ẹ má bínú, sá. Ẹ má bínú, sá. Yes, sir.
Hello, báwo ni? Àbúrò mi ńkọ́?
Yeah, mo èmi kan wà nínú yàrá pẹ̀lú ẹ. Ìyàwó mi wà níbí.
Gbé fóònù fún kí n tẹ̀mí pẹ̀lú pé bóyá wà nígbà gbogbo òun nígbà tí mo ti pẹ́ tí kò ti rí kọ̀ kó yẹ kó mọ̀ wípé àbúrò mo fẹ́ bá sọ̀rọ̀, àbí wèrè lélẹ̀ ṣá, idiot.
Kí n gbé ẹ máa gbé fóònù fún. Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ gbọ́n.
Báwo ni? Ṣó wà pa? Ọmọ mi ńkọ́? Wojú mi, èmi ni kò máa bá sọ, kí ló ń wọ ẹ̀gbẹ́ fún un? Àbí idiot lélẹ̀ náà ni? Ṣó ń tọ́jú ẹ̀ dáadáa ṣá? Ṣé ó ń tọ́jú ẹ̀ dáadáa? Ṣé ó ń tọ́jú ẹ̀? Ṣó ṣáà ń tọ́jú ẹ̀ dáadáa? Tí ó bá ti tọ́jú ẹ̀, kó jẹ́ kí n mọ̀ o. Wèrè tó wà lórí ẹ̀yìn mi tí màá bá sọ kalẹ̀ rè. Àwọn aláyé bàjẹ́, wọ́n bí ní pé gbogbo rẹ̀ làwọn kàn lè máa ṣorí burúkú yẹn sí. Pẹ̀lẹ́, tó bá bí ire kó má tọ́jú ẹ̀. Èmi ò máa ráyè òṣì. So tó bá ti need anything, kó jẹ́ kí n mọ̀. Kó send message, kó send ẹ̀, o ti gbọ́? Ok, ó dàbọ̀. Ok. Lóṣì aláyé dàlù àwọn ọmọ wèrè.
Alágbo. Ẹgbẹ́ olórí burúkú etí ẹ̀ dẹ̀ di. Ẹgbẹ́ ẹ̀gbọ́n bọ̀dá ẹ ẹ̀hẹ́n ó lóun fẹ́ chat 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 pẹ̀lú ẹ lórí burúkú.
Ohun gbogbo ló wà nínú àkọsílẹ̀ o. Bó bá ṣe dúró ló ṣe máa bára rẹ̀ nínú jígí. Ah, aráyé burú, wọn kórìíra ara wọn. Wọ́n burú gidi gan. Inú ènìyàn máa ní ká kọ́lé sí. Abẹ́ orí wa ẹ̀dá, abẹ́ orí wa ènìyàn. Tinútinú, ọgbọ́n tinútinú. Ọgbọ́n Àdìsá gbọ́n.
Hey!
Grace dey follow her.
Láì tí ẹ mo mọ̀ pé tí ẹ ti di olórí burúkú ni ẹ ò lè gbọ́rọ̀ bọ̀ láì tí ẹ kò gbọ́ mi, gbọ́ gbọ́ gbọ́. Ó já mi ló ó lẹ̀ ti burú lọ́rùn ẹ̀, orí ẹ̀ ó burú. Now ìwọ ń chat pẹ̀lú ẹgbẹ́ olómi fìyà jẹ, ó ń chat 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 pẹ̀lú ẹgbẹ́ wèrè, ó wá ń delete, ó ń delete. Ó mọ̀ pé mo sun record, èmi fìyà jẹ àbí mo ń fi ìwọ sọ pé o chat, o ní o chat chat, èmi mo ń fi ìyà jẹ, mo fìyà jẹ àbí kò sí.
Àánú ẹ, ó yẹ kí n nẹ́ kó yóò bọ́ lára ẹ ni. Àmọ́ kí ni mo fi máa sọ fọ́lọ́run? Kò ní dáa fún ẹ. Kò ní kò ní kò ní dáa dáa fún ẹ. Olórí burúkú. Àpọ̀dà ọmọ. Òun chat, o tún delete. Àwọn tá a ti gbọ́ ju ẹ lọ tá à ń sun record ẹ̀, kò ní dáa fún wa àtẹ̀gbẹ́ olórí burúkú yẹn. Èmi fìyà jẹ́ àbí? Èrè tún kọ̀ dí sí mi. O tún ẹ máa seduce mi nínú ipò tó wà ẹ, kò ní dáa fún ẹ.
Máa yọ̀ wọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run àlòbí pé agbára Ọlọ́run ni o, agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run ni o.
Gbogbo bí wàhálà yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ah, mo sọ fún àbúrò, mo mọ àbúrò mi jù, kò ń parọ́ fún mi bó ṣe wà yìí.
Màámi, ẹ máa bímọ obìnrin. Arábìnrin ń jìyà tó bá nílé ẹ̀gbọ́n mi, ẹ̀ lè sọ fún wa. Ìmọ̀tàbúrò mi, àwa ń figun mọ́. Kò dáa, ẹ bímọ obìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run, màámi.
Alẹ́ tí ò ṣojú ẹni lẹ́, òkùnkùn ẹ̀ ṣòro rìn. Nígbà mi bá wọn gbé mi lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé wọn. Àfi ọjọ́ kan tí mo lọ sọ́dọ̀ wọn. O ṣé o lẹ. O ṣé, o ṣé aya mi. Ẹ ǹlẹ́, o ṣé.
Ah, mami.
Ǹlẹ́ ọkọ mi.
Oúnjẹ máa tó jiná, ó dẹ̀ mú oúnjẹ sè dáadáa.
Bọ̀dá mi.
Àgbà tó tẹ̀lé mọ́mì wa.
Ó bá ń gbà síbẹ̀ yẹn ọkọ mi, bá ń gbà síbẹ̀.
Ayẹ̀ mú mi yín ni.
Èyí tí ó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní ọ̀rá fọwọ́ mọ́ oúnjẹ yín, ìyẹn kọ́ ni mo bá wá. Èyí tí mo bá wá gangan ní pé ìgbà wo gan ṣé bá ṣe máa fọwọ́ lẹ́rán tá máa wo ọmọbìnrin yìí nì ẹ́ tó máa jókòó káyí báyìí, ọmọ ẹ ti pọ́dún kan báyìí, ṣó sì máa jókòó náà ni? Ẹni tó bá ṣe rí mọ́yàn lè rí mọ́, ó ń ti èmi lójú, dẹ̀ ń dùn mí lọ́kàn wípé ìyàwó ọmọ tèmi ni, bó bá jàlejò mú dání báyìí nǹkan àwọn àti n tó ti ní lójú jolè lọ́wọ́ jọ, ìgbà wo ló fẹ́ gbéra?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi fẹ́ kó di bí oṣù kejìlá ọdún yìí, Yuletide period táwọn èèyàn ń pariwo à ń lọlé ọdún, màá kàn tán ni pé kó lọ bá ẹ̀gbọ́n ẹ̀ ṣọdún. Èmi ti rent ilé gan already, so tó bá ti lọ, màá kàn kẹ́rù, màá lọ.
Ìyẹn ṣì àmọ̀ràn yẹn ṣì dà díẹ̀, ṣùgbọ́n ọmọ ẹ̀ ń kọ́? Torí irú wọn ò ní gbọ́mọlẹ̀, wọ́n dẹ̀ máa ń lágídí gan. Àwọn kìnnì wọ́n máa ń ní agídígidi, kò ní fẹ́ gbọ́mọ sílẹ̀. Èmi ò dẹ̀ lè fọmọ́lẹ̀ fún.
Ọmọ ẹbí ti báwo?
Ó máa gbọ́mọ lọ.
Màá sọ fún pé ọmọ fẹ́ bá yín ṣe ṣeré ni, pé ọmọ fẹ́ wà lọ́dọ̀ yín, kó wọn máa lọ, pé in the next 2 days kó padà, tó bá dé kò lè bá mi mọ́.
Màá lè dọ́gbọ́n gbọ́mọ mi torí mi ìdúlé fọmọ́lẹ̀ fún kí ọ̀nà méjì jẹ́yàn. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe, ọ̀rá fọgbọ́n ṣe kó bá tiẹ̀ lọ, kíyàwó alálùbáríkà wọlé wá. Ìní tó ṣe rí mọ́yàn tó jẹ́ ó a máa jọ sọ̀rọ̀, inú èèyàn máa dùn ìyẹn jọ.
Bọ̀ màmí, ṣe nǹkan mo dẹ̀ wá notice kankan ṣe pé ìgbà tí mo fi wà pẹ́ Fọlákẹ́ ọmọ dáadáa ni, but ìjọ́ tí màá ti Fọlákẹ́ ti wà, òun ló ń fún mi. Ìjọ́ tó ọmọ yẹn ti dọ́dọ̀ mi, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ara mi, mo dẹ̀ ń rí result.
Àjàlá ta náà, ìwọ náà kọ́.
Nǹkan tí mò ń sọ yẹ yín, ọmọ tẹ́ ń pè lòdì, ìjọ́ tó ti dọ́dọ̀ mi, mo ti bẹ̀rẹ̀ sí ní rí owó látọwọ́ ara mi.
Lọ́rọ̀ kan wípé ìyàwó tó dáa ni tó gbóríire wá báyìí.
Mo kàn sọ fún yín pé Fọlákẹ́ ló máa ń fún mi. Ìjọ́ tó ọmọ yẹn ti dọ́dọ̀ mi, mò ń ṣiṣẹ́, mo dẹ̀ ń rówó tara mi, mi ò ní ìdówó lọ́wọ́ Fọlákẹ́ mọ́.
Ó dàá, mo ti gbọ́. Lọ́rọ̀ kan alálùbáríkà ni lójú ara ẹ̀ àbí? Wò ó, jẹ́ kó bá tiẹ̀ lọ. Ta ló sọ fún mi pé Fọlákẹ́ kì í ṣe alálùbáríkà? Jẹ́ ó bá tiẹ̀ lọ, ìyẹn bí yẹn bá wọlé, ojú òní lè tìyàn, a máa jọ ń sọ̀rọ̀, àjọ ń gbọ́n tá a jọ ń wí.
Ẹ ẹ màmí.
Ṣe eléyìí sìn yìí ṣó wuyì mọ́wọ́ náà, ṣó ṣe rí? Káre Fọlákẹ́, Káàrẹ̀ níbi tó bá gbé wà. Ṣé ta ló sọ fún ẹ pé Fọlákẹ́ ò lálùbáríkà lára? Ó bá dé bó ṣe ń mí sèmi gan lára, inú mi ń dùn. Jọ̀ọ́ torí Ọlọ́run, ó ní mo fẹ́ kó wọnú ilé palẹ̀ kí wọ́n ti ń pè kókó ẹsẹ̀ kó relé wọn. Jọ̀ọ́ torí Ọlọ́run, ó bá dẹ̀ jẹ́ pé ìkan ló máa fọ́ọ̀mù méjèèjì, bá dẹ̀ jó òun náà ni àbẹ́mi, ìkan ni kò fọ́ọ̀mù nu wa, èmi ò fẹ́, ṣùgbọ́n bá jó òun ló fẹ́, yọ̀ǹda èmi gẹ́gẹ́ bí ìyá. Ìkan nu méjèèjì. Mi ì fẹ́ bébé bébé ẹ ẹ ẹ mi ì fẹ́ kò wú ìmọ̀yàn.
Àṣẹ tí wọ́n ń bínú lọ, ọmọ ń dọ́rọ́ máa ń ro àmàlà fún mi.
Wo ẹja àmàlà yín jẹ́ máa lọ, má wọ̀rí.
Ẹ wò mọ́mì, mọ́mì.
Ó yá, máa tẹ̀lé mọ́mì lọ.
Èmi ò ẹ lọ síbo. Bùrọ̀dá mi, báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé fẹ́ sọ fún mi pé ẹ̀ mọ̀ nǹkan tó gbé mi wá síbí báyìí? Ẹ wo, ọ̀rọ̀ ìyàwó yín kọ́ ló bí èmi, ẹ má rò pé torí ìyàwó yín lèmi ṣe tẹ̀lé mọ́mì wá síbí o. Ẹ wo, ẹ dá mi lóhùn náà, ṣe bẹ́ẹ̀ rí message mi láti jẹta.
Dúró náà, kí ló ṣèwọ́ tó mọ̀ ju owó lọ báyìí? Ọlọ́run á máa jẹ́ kán fi ẹ́ ṣoògùn owó, Ọlọ́run máa ní jẹ́ kí n rí tó jẹ́ pé owó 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 ni tọmọ owó ni. So ládùúrò ọ̀rọ̀ tá a sọ sílẹ̀, kò sí ìtìwọ̀ tiẹ̀ lè rí sọ pé ìwọ náà sọ ń bẹ̀ àfowó ni kó mú wá.
Kí ló kàn mí? Ṣebí bọ̀dá mi ló fẹ́ gbéyàwó sílé, kò sílé tó kàn mí pẹ̀lú yẹn, owó lè mi bá. Ẹ wò bọ̀dá mi, ẹ wo, ẹ ṣe kíní yẹn jàre, ẹ wò, ẹ̀yin náà lẹni kéèyàn má tẹ̀ lọ́kùnrin, téèyàn bá ń tẹ̀ lọ́kùnrin báyìí náà lẹ máa máa pè wọ́n, tẹ́ máa péyàn tẹ̀ lọ́kùnrin, yẹn tún ṣe nọ́mà ẹ̀ tún. Ẹ wo, ẹ fún mi lówó jọ, èmi ò lọ́bi kankan o. Bóyá kémi dúró jàmàlà.
Òótọ́ dẹ̀, ìwọ náà ló ní kí n má máa fa lẹ́rìn. Jẹ́ máa lọ, jẹ́ kó òun kú sùn bí tó bá dọ̀tún la kó gbowó kó tó máa bọ̀ wá bá mi. Kó má dìde kó tẹ̀lé mi ní ìsìn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, bọ̀dá mi, bọ̀dá mi ò like ẹ o, mi ò like ẹ, ti máa ń cheat èèyàn.
Ó dàbọ̀ ọkọ mi.
Màámi, ṣé kí wá sí ìrìn báyìí jẹ́ ẹ̀ jẹun?
Má sìn mí ń gbà yìí.
Ṣé kí wọ́n máa lọ ni?
Ẹ dúró dúró lé mi lórí, mo rò pé ò ń ṣe èrè. Mo dẹ̀ ń sọ̀rọ̀ fún wọn, mọ́mísí mi gan wọn fẹ́ understand. Mo sọ fún wọn pé ọmọ yẹn ó dà pé wọ́n get àwọn blessings kan lára ọmọ yẹn. I don't understand, kò yé mi like ẹ.
Mi ò dẹ̀ wá ẹnìkankan rojọ́ fún mi, àtọkọ àtìyàwó wọn ò sọ ọkọ fún mi rí. Kò jẹ́ kí n mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lé wọn.
Ẹ ju gbogbo ẹ̀ lọ, màmá, kí lẹ fẹ́ ká ṣe báyìí sí? Ṣé ká ṣe charge Hadiza sí court ni?
Ah, ẹ ní ọ̀gá, ẹ ní sùúrù náà. Ẹ̀wọ̀n lẹ́ ń sọ bí ìgbà tó jẹ́ give away. Ah, ṣé home delivery ní tẹ́fẹ́ lọ deliver fún lé? Ẹ nà ẹ ṣe máa sọ fún pé ṣe ṣàbùrò tèmi tó pé jòdì ẹ kàn lè fi jẹ ìyà jẹ ní àná àkókò nígbà tó pa wàhálù yìí náà ká dẹ̀ máa fi ìyà jẹ aláìṣẹ̀ náà, òun kọ́ ló ṣẹ̀ náà. Ẹ jọ, ẹ jọ sà, ẹ jọ sà, ẹ jọ mi tọrọ dé yìí, ṣé mo lè máa má burú mi lọ?
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù. Ọlọ́run ti dá yín láre, ó ti dá yín àtàbúrò yín láre. Ẹ jẹ́ ká fi sùúrù yanjú ọ̀rọ̀ yìí, ó ń ṣagídí.
Ẹ wo ẹ̀gbọ́n, màá tún fẹ́ bẹ̀ yín personally on behalf of the family. Ẹ jọ, ẹ wo, gbogbo pé Àdìsá gan ti nú ẹlẹ́ẹ̀kejì. Ẹ wo, a máa take care ọmọ, antenatal, everything, family a máa take care. Ẹ jọ̀ọ́, má bínú, kẹlẹ́ bá wa bẹ̀ wọn náà, ẹ jọ̀ọ́.
Ó tún ti lóyún.
Ó ti lóyún, ó ti lóyún. Ṣe ibi tọrọ dé, ẹ tiẹ̀ má wọrí, èmi á tọ́jú nǹkan mi, èmi mo ní mi lè filẹ̀ nítorí pé ó wà ní condition kan, kò mí gbẹgẹ ẹ kàn lè máa treat anyhow now. It's uncalled for.
Ẹ ṣì ń bínú ẹ̀gbọ́n, má bínú.
Ẹ ṣe rí. Ẹ ní sùúrù. Àdìsá mi ìdẹ̀mọ̀ bóyá ó máa gbọ́ téèyàn bá bẹ̀ báyìí. Ẹ ṣáà bá mi bẹ̀ ẹ́ because kò sẹ́ni tó máa ṣe tó bá jẹ́ mi náà lọ ṣe fún ọmọ mi àbí àbúrò mi, ah, ẹ máa fara ya ni. Ah, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin detectives, ẹ̀yin èèyàn, ẹ ta lẹni tó dáná sun Bọ̀sùn?
Mi ò mọ̀ o.
Èmi ni.
Ohun gbogbo ló wà nínú àkọsílẹ̀ o. Bó bá ṣe dúró ló ṣe máa bára rẹ nínú jígí. Ah, aráyé burú o, wọ́n kórìíra ara wọn. Inú ènìyàn máa ní ká kọ́lé sí. Abẹ́ orí wa ẹ̀dá, abẹ́ orí wa ènìyàn. Tinútinú, ọgbọ́n tinútinú, ọgbọ́n, ọgbọ́n, Àdìsá gbọ́n. Grace dey follow her, oore ọ̀fẹ́ ń tẹ̀lé Àdìsá. Ah. Ẹni bá mọyì wúrà ṣòun là ń tà fún o. Ẹni bá mọyì Àdìsá èrè lórí. Àdìsá wọlé okòrè wọlé ó káyọ̀. Mo kórè lọ́nà, mo kàdísà lọ́nà. Mo káyọ̀ lọ́nà, mo kàdísà lọ́nà. Mo kówó lọ́nà.